Good afternoon, ladies and gentlemen. How y'all doing? Welcome on board. We are streaming live from House of TMS London. No music today. Yeah. Welcome, welcome, welcome. I don't know why did they switch over. They didn't ask you to switch over. Why are you switching over? What's going on here? Right, okay, so let me read the comment from the other platform here. Don't bring your rada rada to our platform. If you do so, I will shy you see blocking. My eyes, that is why I'm not using too many platforms today, so that there will be no confusion. I'm using just two platforms, okay? So mind yourself on my platform. If you put rada rada here, I block your ass off. Welcome on board, everybody. How you all doing? Hope you are enjoying your Tuesday. Scarf tá a délé ni kò tiẹ̀ bá ṣe wa mu. But just to let you know that we still have the scarf available in stock. My phone number to purchase the scarf, 07961011814. Ó ga, ó lágbára, adẹ̀kú bó ṣe ń lọ ní ìgboro ayé lórí ọ̀rọ̀ Elizabeth Anjorin. Help me to share this show. Invite other people to join. And as you do so, may God bless you. Share, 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 share. My name is Dorcas, Dorcas Adeyinka. I remain the one and only president. Any other president is a bullshit. I am the CEO, the managing director of LPD Couture by Lady Polo D. And I am the president, the one and only president of warriors. All the lovely, amazing warriors on our cyberspace. I'm talking about Odo Nation. We are the warriors. Any other warriors is bullshit. There is only one warrior. We cannot have two warriors ní kíni lórí igbá. I don't know why this lady is dragging in with me. You said you are a warrior. Fine, that's on your side. You can be a warrior on your side. Èmi náà ní I'm a warrior. You are a warrior of animals, dogs, nuisance, and idiots. I am a warrior of warriors. Warriors that are very good when it comes to breaking people's wings down. Okay? Elizabeth Anjorin, you can see that I was streaming your show, when you were online. I was actually streaming your show, and I laughed very much because the only advice I will give you, okay, is for you to move on with your life. Face your business. You are very weak. It would have done you a lot of good if you didn't cross my path. Crossing my path is the biggest mistake of your life. You shouldn't have. And you are not mentally okay, okay? I have been examining you because I do examine people as well. You are not mentally okay. You're not physically all right. Everything is not totally fine up there. When I was watching you not too long ago, I picked all of that up, that, mentally you are suffering from some kind of mental illness. I don't know which one to diagnose you with because I am not a medical practitioner. I'm not a doctor. I'm not a nurse. Maybe I should ask my sister. She's a nurse. Maybe, I don't know. Maybe. But I think your situation has gone beyond nursing level.
I think we need a professional doctor. I don't know if I have any doctor in house. I'm talking about Odo Nation. I know we are professional people. I don't know if we have any doctors available that can diagnose her based on what you have been seeing on Facebook. I am beginning to feel sorry for you. I'm beginning to feel sorry for you because a mental patient should be treated like one, okay? And your sickness, okay, your sickness is increasing every day, and you are beginning to constitute nuisance, and you are now sort of like trying to corrupt the minds of innocent Nigerians, okay? And we will not have that. It's unacceptable. It's unacceptable. So, but the Bible says that ó ní wípé bá aṣièrè wí. Nǹkan tí the Bible sọ nìyẹn. Ó ní bá aṣièrè wí, dá aṣièrè lóhùn. Okay, wọ́n ti ń diagnose ẹ bipolar disorder, PTSD, paranoia. Okay, that's correct. Actually, you are very correct. Ó ní bá aṣièrè wí, dá aṣièrè lóhùn, kó lè mọ̀ pé òun ti ṣièrè. So it is, we have to continue to lecture you. I can see that Docasmycin injection is working. So we will continue on that level. Okay, there are so many things that you can do, okay, if you are suffering from depression, which is one of the things that people has diagnosed, they have diagnosed you with, okay. If you are suffering from depression, Elizabeth Anjorin, you can go on holiday. You need a break. That's one of the things that you need. You need a break. You need to, when I say you need a break, you need a break away from Nigeria, okay? Because the weather might be affecting you as well. You know, the weather is very, very hot. You know, sometimes you are hot, sometimes you are cold. Like yesterday, you were wearing a jumper. Today, you have all your filter and the rest of it on, and you know what I mean. So you need a break. You need to go on one of the holidays that I went to. You know, you can go to Spain. Spain is nice. I will be traveling very, very soon, you know, because, you know, you work hard and you play hard as well. And, you know, the children are going to be on holiday very soon. Once they go on holiday, we take them on holiday to enjoy themselves as well. So you need a holiday. I will not ask you to go with Abdulateef Lawal because, you see, you are depressed, you have bipolar disorder, you are sick. If you now go on holiday with somebody like Abdulateef Lawal, who is also mentally derailed, who is also not feeling well, ṣó mọ̀ pé wèrè versus wèrè is equal wèrè, and that's not nice. So please, I am begging you in the name of God, take some time out, okay, from a darling sister, okay? Take some time out, go on holiday, go and relax yourself, relax your brain, and then come back. You know, we know you are a blogger on Facebook. All the bloggers on Facebook, we do go on holiday. Hello, are you listening to me? We bloggers on Facebook, we go on holiday. You will see that most of us, we start going on holiday over the next maybe say 2-3 weeks. You understand what I mean? We do go on holiday. So we don't want you to overwork your brain, because you are now overworking your brain. Your brain is not working perfectly. So please, I'm begging you, go on holiday, take some time out. You need it. You need to relax that brain. Your brain is now so full up of all sort of shit and nonsense.
That is about to explode. Your brain is about to blow. Boom. I wouldn't want your brain to blow before kó tó di pé kí ni, before ká tó bẹ̀rẹ̀ sí ní rí solution for this brain that is about to blow. So please take time out. You need time out. Don't go with family. Má gbé Florida dání. You need it alone, because I think recently you had a couple of shows. You were wearing a jumper and you were tying one black and white thing on your head like a scarf. I don't know. I think maybe you were in the hotel or something or whatever. That was a very good opportunity for you to relax. But you didn't use that opportunity. You didn't use it. You were still having shows. You will see once I go on holiday now, if I thought I want to talk about you, maybe for 5 minutes. You will not see me spending 2, 3 hours addressing you because I will be on holiday. So please, you need some break. That is the first thing. The second thing is that, my darling, I am not one of those people that you can use jazz to talk to. Okay? Jazz doesn't work for me. Because I am a very, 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 very who is this? Do we have a nuisance on board? Hold on. I can see one nuisance there. Jazz doesn't work for me. I am spiritually gifted. I am spiritually gifted. One second, please. I am spiritually gifted. I am not an idiot like yourself. Hold on. Ẹ jẹ́ kí n wọnú page yẹn lọ. One second. Let me enter the page. Hold on. Mo ń bọ̀, ẹ ní sùúrù, ẹ bá mi comment sórí kíní nuisance yẹn, nuisance tó wà ń bẹ̀ yẹn. Okay, I'm inside the page now. Just leave a comment under any nuisance that you can see their comments on any of the pages. I'm only streaming from two pages today, so I can see what is going on so that I can get rid of them. I am spiritually gifted. I am the daughter of wòlíì, àwọn wòlíì àgbà gidi, kò yẹ bẹ́yẹn. So má gàràjé mi, kò yẹ. Má gàràjé mi. You said something not too long ago, and I laughed. Before we continue the show we were having yesterday, I'm going to play one more voice note. She has refused to play the voice note. She has refused to analyze the voice note. So I'm going to play one more voice note. And then we will move on to the analysis we were having yesterday. But before that, I want to play something that I heard from herself before coming online that I find very, very funny. I think it's laughable. Okay? Hold on, please. It's laughable. Let's laugh at this. Pẹ̀lẹ́, Ọlọ́run máa bá mi dá ẹ lára yá. Ọlọ́run máa bá mi fọwọ́ bá ẹ, Elizabeth Anjorin. Because o gbúdọ̀ bàbá ìkú, tó bá bàbá ìkú kò ní nice. Okay, so listen to this, guys.
Lèmi lẹ́tọ̀ọ́ àti gbé
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, mo crop, mo ti cut ẹ already o.
Èmi lèmi lẹ́tọ̀ọ́ àti gbé Sọjí lọ sí court. Mo fún ẹ ní 24 hours, o gbọ́dọ̀ lọ withdraw court case pẹ̀lú Sọjí. Mo pa láṣẹ fún ẹni, omi ò dá lábàá. Tó bá jẹ́ pé 24 hours ti pọ̀ jù, mo fún ẹ, ó ti kéré jù, mo fún ẹ ní 48 hours. Go and withdraw your court case with Sọjí.
Ayọ̀délé.
Ení, bóyá Sọjí mọ̀ àbí kò mọ̀, tó bá jẹ́ pé kò mọ̀, ó jẹ́ kí òun, ìdílé ẹ̀, bàbá ẹ̀, ìyá ẹ̀, àwọn ọmọ ẹ̀, gbogbo wọn, ó jẹ́ kí wọ́n gba èpè nítorí pé ẹ fẹ́ dáwó fún Fọlá.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Sọjí ń wa truck. Lẹ́yìn gbogbo case yẹn, mi ò mọ̀ bóyá Sọjí sì ń wa truck or kó wa truck mọ́, mi ò mọ̀ much. Trauma wípé Sọjí jáde, ó ń ṣe show, ó lọ ń gbé àwọn èèyàn wá against mi. You don't understand? Sọjí náà máa ti máa rí repercussion ẹ̀ spiritually, èyí tó jẹ́ pé ìwọ ló tì í sí.
Ṣé gbọ́? Did you hear that? Now let's play that again.
Lèmi lẹ́tọ̀ọ́ àti gbé Sọjí lọ sí court. Mo fún ẹ ní 24 hours, o gbọ́dọ̀ lọ withdraw court case pẹ̀lú Sọjí. Mo pa láṣẹ fún ẹni, omi ò dá lábàá. Tó bá jẹ́ pé 24 hours ti pọ̀ jù, mo fún ẹ, ó ti kéré jù, mo fún ẹ ní 48 hours. Go and withdraw your court case with Sọjí. Ení, bóyá Sọjí mọ̀ àbí kò mọ̀. Tó bá jẹ́ pé kò mọ̀, ó jẹ́ kí òun, ìdílé ẹ̀, bàbá ẹ̀, ìyá ẹ̀, àwọn ọmọ ẹ̀, gbogbo wọn, ó jẹ́ kí wọ́n gba èpè.
Ayé ẹ̀ bàjẹ́ nìyẹn o, beyond repair.
Nítorí pé ẹ fẹ́ dáwó fún Fọlá.
Nice. I like that.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Sọjí ń wa truck. Lẹ́yìn gbogbo case yẹn, mi ò mọ̀ bóyá Sọjí sì ń wa truck or kó wa truck mọ́, mi Mi mọ̀ much.
Èmi náà mọ̀.
Trauma wípé Sọjí jáde, ó ń ṣe show, ó lọ ń gbé àwọn èèyàn wá against mi. You don't understand? Sọjí náà máa ti máa rí repercussion ẹ̀ spiritually, èyí tó jẹ́ pé ìwọ ló tì í sí.
I love that statement. Thank you. Mo ti bẹ́ẹ̀ mú pamọ́. Let me just burst your bubble. I received a phone call not too long ago. Let me just give you an update on that. Ó yẹ kó lọ sí station ní on the 15th. Ó yẹ kán charge ẹ̀. But due to the nature of his offense, due to the evidence, some of the evidence tí wọ́n rí lórí fóònù ẹ̀, because the evidence are just overwhelming, okay? Due to all of that, the case is going to be a very serious one, a very long one. Wọ́n ti ṣé o mọ̀ pé bóyá bíi a month òun ni bail ni wọ́n fún ní bail fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, because wọ́n ní kó má dárúkọ mi, ó continue láti máa dárúkọ mi. Wọ́n wá extend ẹ̀ sí condition bail ẹ̀, wọ́n ti extend ẹ̀ sí 3 months. Ṣé díẹ̀ ò dín? Tí wọ́n bá fúnyàn nírú condition yẹn, bí ìgbà tó ń fìyàn sẹ́wọ̀n náà ni. Wọ́n ti extend ẹ̀ fún oṣù 3 torí wọ́n fẹ́ jẹ́ kó commit more offence, kí ẹ̀ṣẹ̀ kó lè pọ̀ dáadáa. So kò ní lọ anywhere again tó bá ti di on the 15th. Ṣé òun gbọ́? Ṣé tí ẹ̀ ò di? Wọ́n ti extend ẹ̀ for another 3 good months. Ṣé orí pé ó máa pẹ́ gan? Ṣé orí pé case yẹn máa long gan? Torí wọ́n ṣì ń go through gbogbo evidence lọ́wọ́. Evidence yẹn ti pọ̀ jù. Nǹkan rí lórí fóònù ẹ̀, ó ti pọ̀ jù. So má fọ́. This is not Nigeria where there is no law. We have law in this country. This is not Nigeria where you are dating Abba Kyari. This is not Abba Kyari's case that you can bribe with money. You can see that since Abba Kyari has been locked up, you have ceased from saying you want to take people to court. I didn't even know that Abba Kyari is one of the people that used to back you then. Another criminal like yourself, Jagume, Mrs. Jagume versus Mrs. Miss Jagume. Do you understand what I mean? So, I am sorry to disappoint you, but the case will hold. And I know you are happy with that case anyway.
You are happy with it. You are happy with it. Can you see that you are abusing his mother, his father, and àwọn ọmọ ẹ̀? Lizzy Anjorin, eré tó ń ṣe lórí Facebook, eré ọmọdé ni. Irú ẹ̀ ó wẹ́ láti ṣe irú eré yẹn. The game that you are playing with him, ọ̀rọ̀ ẹ̀yin méjì kò fucking kàn wá. Wèrè lẹ́yìn méjì jọ. Ṣó yẹ yín bẹ́yẹn? Wèrè lẹ́yìn méjì jọ, àti wọ́ àtòun wèrè lẹ́jọ́jọ́. Gbogbo game tí wà tí ẹ̀tẹ́ jọ ń play kò dọ́dọ̀ tí wọ́n ń bí àwa ọ̀ràn ìyá ẹ̀ àdẹ̀ràn ìyá tiẹ̀ gan. So òun bó ṣe wà yẹn, case ẹ̀ máa long, ó máa pẹ́, kò dẹ̀ lè escape ẹ̀. Last week ó sì dárúkọ mi, kò gbúdọ̀ dárúkọ mi directly, indirectly. Yesterday, last week, ó ṣe orí kunkun, ó dárúkọ mi, gbogbo ẹ̀ ló dẹ̀ wà available. So I'm sorry to disappoint you on that. I don't want to be talking about that case too much because I don't want to give any information whatsoever. Okay? So shut up. That is that. Jẹ́ ká bọ́ sórí voice note ẹ.
Bọ́lá ń rí wa. Ṣé you understand? Wọ́n ní láti sọ pé àwọn fẹ́ gba owó àwọn. So owó tó yẹ kó belong sí first and third. Ṣé you understand? The woman diverted it. So we're forced to.
Now, do you remember where we stopped yesterday when we were playing our voice note? Do you remember where we stopped yesterday? She said she wanted to pay the first and the second wife. Who is this? Uncle Opeyemi, make your comment clear. Uncle Opeyemi is one of us. Oops, sorry, gbogbo kìíní ti dànù. Káwọn èèyàn má fún yín jẹ ní under comment section. Uncle Opeyemi, make your comment. Your comment is not clear. Hold on. Are you hearing the voice properly? Are you guys hearing the voice properly? If you remember yesterday, she said she wanted to pay the first and the second wife 1 1 million, including Fola. Ó lóun fẹ́ fún wọn láti fi gba ọkọ lọ́wọ́ wọn. Ó ní the second wife now called the first wife that ṣé o fẹ́ ta àwọn ọmọ ẹ̀ dànù ni. Ó move from there. Ó ní Abdulateef Lawal dọ̀dọ̀yọ̀ dìdìrìn tọ́jú òbò ẹ̀. Ó ní Abdulateef Lawal ó wá jẹ second wife yẹn ní owó. Wọ́n ní that Abdulateef Lawal should go and pay the money within 48 hours. Do you remember where we stopped? Students online, you remember where we stopped, right? They now asked Abdulateef Lawal to go and pay that money within 48 hours. Yes, the voice is clear. She now said, or bóyá kí n play the end of the second voice note before we jump to the next one so that you will get the gist. You understand it anyway. She now said that 1 million naira that she's supposed to give the first wife, the second wife, láti fi rà wọ́n. She said she had to do what? She had to cancel it. And all the money were now diverted to the second wife. The money that Abdulateef Lawal is what? Abdulateef Lawal is owing her. I'm going to go back to the voice note we played before this one, right to the end of it, so that you will understand ibi tá a ti stop lánàá. Ibi tá a ti stop lánàá voice note òun lélẹ̀.
Gan o. Esabod iṣẹ́ mi gan. Because ẹ̀dá tí mi ò bá mọ̀ tí mo sáré kó da fún.
No. Why to go play láti díẹ̀?
Ṣèkà fún mi ìyẹn, mi ò dáríjì yàn. Ọmọ nílé bí ò lẹ́mi dáríjì because kí lẹ fẹ́ kí n ṣe? Mi ò rí ti yírò, mo ń ṣe business mi.
She was the one that started. She was the one that started the whole thing.
No, why tó ń bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀? I want it to start from the. Ṣé kò lè lọ ibi the ending?
Eh?
It was Esabod that started your whole case now.
Ah ah. Ó ń bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Okay, anyway, just go and watch the show we had yesterday. You will hear where that voice note ibi tó ti stop, because mo fẹ́ kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. I don't want to do all of that long thing. Ó yá, sọ̀rọ̀ sókè.
Àwa fún wọn ní kókè, a máa sanwó yẹn díẹ̀díẹ̀. Ṣé you understand?
Bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
A bẹ̀rẹ̀ ní sanwó yẹn. Along the line, social media ò já.
Ah ah. What's this? Why is this like this? Hold on. Actually, let me play from voice recording. Hold on. Me understand why don't jump lane. Why are you jumping? Are you mad or something? No, you be not motivated play now.
Start paying people tí fún Ọlọ́run rí mi kò sí pẹ̀lú wa, Ọlọ́run rí wa. Ṣé you understand? Wọ́n ní láti sọ pé àwọn fẹ́ gba owó àwọn. So owó tó yẹ kó belong sí first and third. Ṣé you understand? The woman diverted it. So we
Ṣé gbọ́, owó tó yẹ kó belong sí the first wife, yeah, and the third wife, who happens to be Ìyá Amúdá and Fọlá Tinubu, 1 1 million tó fẹ́ fún wọn láti fi ra okó ọkọ wọn. The money was now diverted to the second wife. Why? Because Abdulateef Lawal is owing the second wife, and they had to pay that money. Otherwise, he's going to be in trouble. He's going to be arrested and locked up. He was locked up anyway. They released him on bail. So, ẹ máa gbọ́ lọ.
Them àwa fún wọn ní kókè, a máa sanwó yẹn díẹ̀díẹ̀. Ṣé you understand? Now a bẹ̀rẹ̀ sí ní sanwó yẹn. Along the line, social media ò jẹ́ agbádùn. We start
Now, ó láwọn bẹ̀rẹ̀ sí ní san owó tí Abdulateef Lawal tó jẹ Ìyá Amúdá, owó Ìyá Amúdá ni anyway. Ó ní along the line, social media kò jẹ́ káwọn gbádùn. No, it wasn't social media tí ò jẹ́ kó gbádùn. She brought a case on Facebook and Facebook treated her fuck up. She took her case to Instagram. Instagram ó bà ojú ẹ̀ jẹ́. Nobody asked her to come and blog herself. She literally blogged herself by herself. I'm talking about Lizzy Anjorin. I have no intention of talking about her. I don't even want to talk about her any longer. But she came for me. She said she wanted to fight by fire, by force. And of course, ó lè ló fẹ́ bá mi jà, kó o bú mi, kó o sọ̀rọ̀ mi, kí n má sọ nǹkan tó wà láàrin èmi àti ẹ. Look at what she's doing on her platform today. Look at the rubbish she's doing on her platform today. Rubbish, nonsense, jala jala, rádaràda. Máa sọ̀rọ̀ lọ.
Because wọ́n bà profile Alhaji jẹ́. Ṣé yẹn Alhaji òkúkú mọ nǹkan kan wọ́n bà.
Ó ní wípé now you see most of the things she's doing on Facebook, or most of the things that's going on on Facebook, I doubt it very much that Abdulateef Lawal is seeing most of them. I don't think that guy is seeing anything. Ó ní wípé wọ́n bà profile Alhaji jẹ́, that is Abdulateef Lawal. Ta ló bà profile ẹ̀ jẹ́? You guys had shows on Facebook. Lawal had shows. He needed to be replied. You had shows. Ta ló bà profile ẹ̀ jẹ́? Who is Abdulateef Lawal? Nobody knows him. He's a nobody. Lawal is literally a nobody. Nobody knows him. Nobody knows whether he's living or he's dead. Nobody knows whether bóyá kò jámọ́ Lawal. I am Lizzy Anjorin. Lawal ò jámọ́ kankan níwájú irú àwa. Àwa ò mọ̀ rí. Àmọ́ bóyá ó wà, bóyá ó ti lọ. Lawal is a nobody. He is not a public figure. The same way you are a public nuisance, the same way náà ni Lawal náà ṣe jẹ́ public nuisance. Why? Because Lawal ò lè tó lé ẹ̀. Ọkùnrin for that matter, that cannot say, "Okay o, ìyàwó kìíní ní tí mo fẹ́ ní, ìkejì ní tí mo fẹ́ ní, ìkẹta bó ṣe gbúdọ̀ rí ní ìkẹrin." He has no control of his family because you've turned his head. O ti yí orí ẹ̀, o ti gbé Saturday, o ti gbélé lọ́wọ́.
Ó gba Monday lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ó gbé Saturday lé lọ́wọ́. Who does that? He has no control of what he is doing himself.
Ṣé you understand? Nígbà tí mo rí pé wàhálà yẹn pọ̀, Fọlá gbé wa náwó gan. Fọlá ti gbé wa náwó jù.
Ó ní ìgbà tó ń rí i pé wàhálà yẹn pọ̀, Janet Akànní, aka Lizzy Anjorin, ó ní Fọlá gbé wa náwó gan. My darling, is it Fola Tinubu that asked you to spend your money on Abba Kyari to cover up your ass? Is it Fola Tinubu that asked you to be paying? Ṣé SAN ló fẹ́ fún ní 10 million lánàá láti lọ́ọ́ máa fi pa àwọn èèyàn? You said you will kill people yesterday and SAN is going to cover you up. You said you're going to pay SAN 10,000, 10 million naira and they will do their job, they will cover you up. Who asked you to ná gbogbo àwọn owó tó ná yẹn? Fúnra ara ẹ ló ń kọ́wọ́ bọ̀ àpò ara ẹ tó dẹ̀ ń náwó tó ń ná. Kò sẹ́ni tó ní o náwó, kò sẹ́ni tó sọ pé o jẹun ní gbèsè. You were spending money to silence people. You were spilling out shit and you didn't want people to know the truth. Nobody did hand into your pocket. Kò sí anybody tó ní kó náwó. Owó lówó ẹ̀ náà tó ná. Fọlá ò ná ẹ lówó o, ò fún Fọlá 1p o.
Ọlọ́ tí Fọlá bá sọmọ nǹkan rẹ̀, alájì èmi alájà èmi ni Fọlá ibo lẹ́wà mọ́bọ̀ àbáyín, but it takes ẹni tó nínú tó dáa tó.
Ṣé gbọ́? When we told you that she wanted Fola to lobby under her, she wanted Fola to be a slave under her. Ó ní tí ó bá jẹ́ ó pé. Hold on, please. Who is this person that is calling me? Hold on. Ó ní tó bá jẹ́ ó pé Fọlá summon courage. Ẹ hold on, ta ló ń pè mí? Hello, how can I help you? Thank you. Ó ní tó bá jẹ́ ó pé Fọlá ó summon courage. Tí Fọlá tó pòun tó ní alájà, èmi ni Fọlá, kó wá máa lobby, kó wá máa tọrọ owó ní under ẹ̀, kó wá máa tọrọ owó lábẹ́ ẹ̀. Ó lè lò lówó, ó lóun ò bá kó fún un. So she wanted Fọlá to be bí nǹkan tó ń ṣe fún ìyá mú ìyá Ayọ̀mídé. That is what she wanted Fọlá to do. Àwa tá a jẹ́ abiyamọ, àwa abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, àwa ìyá Fọlá, a dẹ̀ sọ wípé irọ́, àwa máa ràn lọ́wọ́, má worry, àtọkọ àtọkọ ìwọ máa mú lọ. But we, the mother of Fola Tinubu, we will look after her. We will look after her feeding, her clothing. Okay, for example, when you went into the house, you took everything, including all the children clothes, their toys, all Fola Tinubu's underwears, her clothes, her bra, everything. Her brother called you on the phone. Her brother asked you wípé wọ́n fẹ́ wá kó ẹrù Fọlá Tinubu. What did you say? You said no. Ṣebí wọ́n ti dáwó fún lórí Facebook. Ọmọ yẹn wá ń sunkún. Ó ní let her go and get money for fridge, cooker and clothing, brand new clothing for the children on Facebook. Ọlọ́run gbàdúrà àtúnṣe gbogbo àga, gbogbo fíríjì, ṣé wọ́n ló rà á? Olórí burúkú ẹ̀ tó máa ṣánkú nínú ayé. You are asking us what she did with ₦6 million. How is that any of your business? Ṣé 1p out of that money ṣó bọ́ sí ẹ lọ́wọ́ ni? Ẹ jẹ́ kó mú nǹkan kan kúrò lásán. Òun ni ẹ jẹ́ kí Fọlá Tinubu kó work. Ẹ jẹ́ kó mú nǹkan kan wá. Ẹ ó mú nǹkan wá sínú ilé yẹn, ẹ jẹ́ kó mú píìnì kúrò ńbẹ̀. Ṣé o rántí? Because you thought that she will be stranded. Even the children school uniform, you did not allow them to take it because ẹ fi òpó máa wà stranded. Ọlọ́run ò wá dójú tì. Kí ló tún wá fẹ́ Elizabeth Anjorin? Ọlọ́run ò dójú tì Fọlá, Ọlọ́run ò lè dójú tì. Ṣe bá aṣọ ìṣe bẹ́yìn ti gbà ẹ, àwa dẹ̀ ti fún mi.
Ṣe bẹ́ẹ̀ kó gbogbo fíríjì, gbogbo toy àwọn ọmọ á ti fún wọn ní míì. Ó rí inú ilé tó wà ń sìn ni. Does the house look dirty to you? Olórí burúkú ni ẹ. Shame on you, shame on you. O fẹ́ mú wálẹ̀, Ọlọ́run ò mú wálẹ̀, and you are still crying. Shame on you.
Owó tí Fọlájẹ́ ká ná yẹn, tíyàn bá kó fún ah dọ́dọ̀.
When you
Ó ní owó tí Fọlá jẹ́ káwọn ná yẹn, tí ènìyàn tó wọn bá kó fún. Owó wo ni Fọlá jẹ́ kó ná? Ẹ̀rí tí mo máa question sí pé, hello, excuse me, which owó ni Fọlá jẹ́ kẹ́ ẹ ná? Ìgbà wo ni Fọlá jẹ́ kó o náwó? Báwo ni Fọlá ṣe jẹ́ kó o náwó? Elizabeth Anjorin, how, when, where, how? I don't understand. Continue.
Say pé when you say pé ó jẹ́, hello ma, when you say pé ó jẹ́ kẹ́ ẹ náwó, how?
Ẹ́?
When you say ó jẹ́ kẹ́ ẹ náwó, as how?
I love me, man.
Anábẹ àwọn bloggers.
Ṣé ń gbọ́ wèrè? Mo wá bí léèrè, mo ní, when you say that Fọlá jẹ́ kó o náwó, how? You see, I am a loyalist to the core. Lizzy Anjorin, you wanted to buy Dorcas and I refuse to fall for your rubbish. Sórí, I am a loyalist. Ó ṣáà rí i pé ṣé orí mi kí n backstab Fọlá Tinubu fún ẹ? Ọlọ́run má jẹ́. Ìwọ fẹ́ wá fi olúgbòhùn bá èmi sọ̀rọ̀. O ò mọ̀ pé mi gan mo ṣá prámpram, mo ṣá prómprom. Èmi ọmọ àwọn ìyá àjẹ́, àwọn ìyá oṣó. Ìwọ fẹ́ wá folúgbòhùn bá mi sọ̀rọ̀. Kó o kàn. I didn't even know you were recording me. So ìwọ ń record me. I now asked her, mo ní, when you said that ó jẹ́ kó náwó, what do you mean by that? Ó ní she was paying àwọn bloggers. Ṣẹ́yìn náà fi ti yín gbọ́. Elizabeth Anjorin said because she was paying àwọn bloggers, and that is ibi tí wọ́n ti jẹ́ kó náwó. Isn't that madness? Did Abdulateef, did Lizzie and did Fola Tinubu ask her to be playing bloggers to frame up lies? Did she? Orí páyé ẹ ti tàpá ò bí pàpàpòpò. Ṣé orí pé wèrè ni ẹ? Continue.
You didn't have to beg them.
Owó tí Yewé Because alájọ òrí.
Kí ni mo sọ? Mo ní you did not have to beg them. The bloggers in question. Mo ní you didn't have to beg them. Ó nítorí pé Aláàjì ò rírù nǹkan yẹn rí. Irú kí ló rí? Kí ló rí? Kí ló rí ju pé voice note tiẹ̀, the voice note. Òun ló wà nínú voice note now. We didn't play anything other than his voice note. Conversation between ọkọ àtìyàwó Fọlá Tinubu, Abdulateef Lawal, Janet Akànní. Did we lie on you? Did we twist anything? Janet Akànní, aka Elizabeth Anjorin, I am challenging you to please come and analyze my shows. The one I had when I was treating your case last year. Come and do analysis on it. Bring those shows, bring them out. Ìwọ gan máa rí pé ó máa shock ẹ náà. O ò ní lè ṣe analysis lórí àwọn shows mi. Wọn ò ní fẹ́ bí ìyá ẹ̀ dáa. O ò ní lè ṣe. Continue.
Alájí ò rírun nǹkan bẹ́ẹ̀ yẹn rí. You don't understand? Ó ti pọ̀ jù fún. He couldn't handle it then. You don't understand?
Aláàjì ò rírù nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Ó ti pọ̀ jù fún. He couldn't handle it then. Ṣé o mọ̀ pé tí mo bá fẹ́ bá tiẹ̀ jẹ́ ńsìn, tí mo fẹ́ finish ìyá ẹ̀ off, tí mo fẹ́ fuck ẹ up finally, ṣé o rí Abdulateef Lawal yẹn? Ṣé o mọ̀ pé nǹkan ló yẹ kí n máa gbé fún, because mo ti mọ̀ ń sìn pé òun ni kò lè handle it. Ṣé o mọ̀ pé irú ìsìn gan ló yẹ kí n ṣẹ̀ṣẹ̀ wá pàdánù? Because you have confirmed to me wípé kò lẹ́mìí, so ẹ̀mí ẹ̀yẹn ó yẹ kí n máa gbé gbóná. Ṣé o mọ̀? But brother wa láti Ìbàdàn ni, kò yẹ. Ìwọ gangan ló lórí burúkú tó ń gbénú ènìyàn. I doubt it very much that he is okay with everything you are doing, but he has no choice. Ó kàn ní láti tẹ̀lé ẹ.
Ó mọ̀ bí wèrè bí wèrè, kó kàn máa tẹ̀lé ẹ, kó máa follow ẹ bí wèrè bẹ́ẹ̀ yẹn. Ṣé you understand? Do you understand what I mean? Ẹ ó gbọ́dọ̀ máa tẹ̀lé ẹ bí olórí burúkú bẹ́ẹ̀ yẹn, kó máa follow ẹ. Tó bá sọ sit down, kó sit down. Kó sọ stand up, you should stand up. So that's why I'm not gonna bother myself. You didn't go and attack Danku wèrè tó gbé case ẹ wá, tó treat fuck up ẹ. You said it yourself that Dorcas is very smart. She was only doing analysis while Soji was digging into your story. Èmi gan ò mọ ibi tó ti lọ gbé gbogbo àwọn tó gbé wá yẹn. I don't know ibi tó ti rí wọn, ibi tó ti lọ gbé wọn wá. You didn't go for that person. But Dorcas that gave you peace of mind. Dorcas that gave you peace of mind. Dorcas that was minding her business. Dorcas that didn't attack you. It is that Dorcas that you said you want to fight. Sórí pé wà senseless. Àwọn tó lo wà senseless wọn parọ́ náà. Continue.
He couldn't. Everything dàbí film lójú ẹ̀. Nǹkan tó plan kọ́ ni nǹkan tí everything end sí.
Ó ní he couldn't because everything ó rí bí movie lójú ẹ̀. Nǹkan tí Lawal tó plan, òun kọ́ ni nǹkan tí everything tó ṣe kí ni tó end sí. Nǹkan tí Abdulateef Lawal tó plan, òun kọ́ ló get. I am streaming the show live on House of TMS London. Okay, I am live on House of TMS London. I can see the blog page as well. But if you want to make life easy for myself and everybody else, let's be more active on House of TMS London so that I can see your comments there.
You understand? We start.
To be honest with you, ma, from his voice notes, from all his voice notes, it was as if, and I'm going to be truthful and be honest with you here and be straightforward.
Okay.
The voice note that was played says otherwise. It was as if they were like there was something being planned for yourself, and that's why I kept
Sórí pé olórí burúkú ni ẹ́. Sórí pé olórí burúkú ni ẹ́. Did you hear my reply? You said you couldn't handle it, and I replied you with, money, the voice note that we played when we were treating the case, all the voice note says otherwise. Money, as a matter of fact, it was as if he, Abdulateef Lawal, it was as if he was planning for yourself. So I accepted it that you could be a victim of a scammer, Abdulateef Lawal. And I also made mention that if you listen carefully to my analysis, I made mention that you are a victim and it's as if Lawal fẹ́ wá gbá ẹ, which I'm going to bring a show to confirm that. A show that you yourself, you called on to. You called on the show. Where pause and ponder tó jẹ́ kó understand pé you are a victim and you confirmed it. Do you think the internet will forget? Do you think we are daft? Do you think you are dealing with idiots on social media? Even if you are dealing with fools on Facebook, do you think I'm a fool? What right do you have láti bá somebody like Mummy Esabod jà? Oh my God. I can see you. I'm so excited to see you. What right do you have to fight somebody like Mummy Esabod? If I'm going to be honest with you, that woman stood by you. Do you know how many shows I staged for her because she was supporting you? Do you know how much I abused her because she was supporting you? After supporting you, you now came on Facebook to curse her, and you think those curses will manifest? You must be very stupid. One person that you should have never in your life attacked is Esabod. She didn't do nothing to you. She supported you. It was because of herself that people like Pause and Ponder and the rest of them, it was because of her that they supported you. You are wrong on every level. Láti bá woman yẹn jà, you shouldn't have fought her. She gave up her platform. She became public enemy.
All because of you, ìkànnì Elizabeth Anjorin. So gbogbo èpè tó ń ṣẹ́ fáwọn ọmọ wọn tó ń ṣẹ́, báwo ló ṣe fẹ́ ṣẹ́ nígbà tó jẹ́ pé ìwọ fúnra rẹ̀ ló ṣe nǹkan èpè? Everything is here. Continue, we are listening. Olórí burúkú wo ló ń tẹrẹ́ dead lórí pin comment?
That Fola's responsibility.
I explain something for you.
Ẹ má gbọ́ o.
Ah, bọ̀bọ̀ yẹn tó bá yẹ kó fẹ́ gbá Lizzy ni, you fight, you will.
No, not just that. You see,
Did you hear what Sister Toyin said? She said she remember me saying that Bobo Abdulateef ó lè tí wọ́n gán dẹ̀ mọ̀ pé ó lè ní, tí mo dẹ̀ máa gbébi tó ti confirm pé ó lè ní síta. Mo ní pé tá a bá find out later pé wá gbà má jẹ́ ń tàn ẹ́, relationship yẹn ò lè last. I've said it so many times. Mama Esabod has said it as well. That show that I was looking for yesterday, I found it. I'm going to play it before we move on to the next stage. I'm talking about the first show Mama Esabod had for you. Mori, because I had to go and search for it. Motiri, you know I wanted to play it yesterday. Sori ìjọ tí ìwọ àti Abdulateef Lawal tẹ́ bá break up, má worry. I am still going to fight your battle. Má worry, mo ṣì ń bọ̀. But eléyìí tá à ń jà lọ́wọ́lọ́wọ́ yìí. No, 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 no. You are wrong. Mo ní wípé èmi Dorcas, mo ní wípé tó bá eventually ṣẹlẹ̀ pé Lateef gbà ẹ̀ inside this voice, which Sister Toyin is confirming, mo ní it will be rudely dealt with. Àní tilẹ̀ nítọ́lọ́run, nígbà tá a bẹ̀rẹ̀ case yẹn, it was Abdulateef Lawal. One second. Ta lélẹ̀? One second. Ah, kí ló dé tó jẹ́ pé ńgbà tí mo bá ti kúrò ńbẹ̀ yẹn ni wèrè yín wá? Hold on, jẹ́ wọn bẹ̀ padà. It was Abdulateef Lawal. Ẹ má worry, gbogbo àwọn nuisance yẹn nísòro. It's because we are using two platforms. That's why Teshile Shushi yẹn. Mo to get rid of them, don't worry. It was Abdulateef Lawal that I was addressing, but you decided to put your mouth into it. Why? Because you are the mouthpiece. Remember, you are a spokesperson. Má gbàgbé. Ṣé rí, ẹ jẹ́ kí n tún sọ nǹkan kan fún yín. Most of the things tẹ́ máa rí tí Lizzy Anjorin tó máa ń ṣe lórí Facebook, Abdulateef Lawal òun ló máa ń bá kọ́. Gbogbo bọ́n ṣe ń ṣépè fún ọ̀tá àwọn tó ṣe ń ṣépè fún Florida, tó ṣe ń ṣe tí Lizzy Anjorin ti ń ṣépè fún Florida for the past 2 days, Abdulateef Lawal ló wà lẹ́yìn ẹ̀. Continue. Mo ti wọnú péjì yẹn padà. Ìwọ tó bá ṣòṣì bẹ́ẹ̀, òṣì máa ṣí ẹ o. Continue.
Responsibility has nothing to do with Alaja.
Mo ní nínú voice note yẹn, sọrí pé àtọrọ owó lọ́wọ́ ẹ̀ náà. Mo ní Fọlá Tinubu responsibility has nothing to do with Alaja. That is yourself. Fola Tinubu responsibility is not your business. You don't have to do anything for her. You are not obliged to take care of her because bí wọ́n ṣe jẹ́yàwó lòun ṣe jẹ́yàwó. Ẹni tó yẹ kó ṣiṣẹ́ is Abdulateef Lawal. Unfortunately, he's not doing his job and nobody's doing what? Nobody's asking him to do it. Continue.
As a matter of fact, the whole thing has nothing to do with you, to be honest. The only problem that, you know, that the only thing that made it.
Did you hear that? I said the whole thing has nothing to do with you, to be honest. Etí ẹ ò di o. The whole case of Fola Tinubu, Abdulateef Lawal has nothing to do with you.
Include yourself is that the issue of DNA test, that's all. You are not responsible for Fola.
Okay, Dodo, between you, Dodo, I want to put the
Ṣé tí ẹ di, ṣé tí ó dùn ẹ́? Mo ní the whole thing okun ẹ, the only thing tó kún ẹ is because of the DNA test that you asked for. Your marriage can never last with Abdulateef Lawal. Take it or leave it. It might take a while, but it's going to happen. Mo wá sọ. Ó ní pé continue sọ̀rọ̀ síbẹ̀. Mo ń bọ̀.
You know we've been talking about DNA.
DNA. Ẹ̀hẹ́n.
Dodo, I'm not putting it to you. Between you and your God, I know you have conscience. Abi, I know you have conscience.
Ṣé o rí pé kò ní yẹ? You confirmed it yourself. You said, Dorcas, the issue of the DNA. Dorcas, I know you have conscience. Between you and your God, the issue of the DNA, I know you have conscience. Now, I'm not the one that is talking. I did not put a gun on your head and say, "Oh yeah, Lizzie Anjorin, start spilling out shit." Did I? No. Ìwọ ló ń fẹnu ara ẹ sọ̀rọ̀, ìwọ ló pè mí. Now, between me and my God, what?
Marry Abdul Lateef.
Yeah.
Abi, you now take such step tí mi wọn bá tí mo lè sọ yìí o.
Yeah.
Nínú 100 ẹyọ kan ni mo sì sọ yìí o. Ṣé you understand? Fún every one of them. Are you with me?
Yeah.
Ẹni yìí dẹ̀ mọ̀ wípé òun gba owó tó dẹ̀ mọ̀ pé owó tó ń gbà ọ̀dọ̀ ẹni yìí ni wọ́n ti ń mi mọ́ mo lè put ẹ̀ bẹ́ẹ̀ pé ọ̀dọ̀ ẹni yìí, ṣé you understand?
Yeah, CV.
Did you hear that? Are you listening to that? Lizzy Anjorin nínú voice yìí, ó ń jẹ́ kó yé wa pé gbogbo owó tí Láti máa ń sọ pé owó oúnjẹ o, owó oúnjẹ o, that she is the one that is responsible for it. The money has been coming from her own pocket. Whose fault is that? Is it any of the wife's fault? It is the fault of Abdulateef Lawal. You allowed him to use you. You allowed Abdulateef Lawal to use you. I'm not the one that is talking. This is you talking here.
Oh, okay, yeah.
Gba owó. God bless you. Dodo, you are a woman now.
Somebody said I should repeat that part. Hold on. Wọ́n ní kí n dábẹ̀ yẹn padà. Mo ń bọ̀.
Ó fún ẹ fà ó dẹ̀ gbárù 200,000 yẹn rí.
It was as if, and I'm going to be truthful and be honest with you here and be straightforward. The voice note that was played says otherwise. It was as if they were like there was something being planned for yourself, and that's why I kept hammering on it then that
I know.
Fola's responsibility.
I explain something for you.
Remember you said, ah, bọ̀bọ̀ yẹn tó bá yẹ kó fẹ́ gbá Lizzy ni, you fight, you will.
No, not just that. You see, Fola's responsibility has nothing to do with Alaja. As a matter of fact, the whole thing has nothing to do with you, to be honest. The only problem that, you know, that the only thing that made it sort of like to include yourself is that the issue of DNA test, that's all. You are not responsible for Fola.
Okay, Dodo, between you, Dodo, I want to put the issue of DNA to you. You know, we've been talking about DNA. Dodo, I'm not putting it to you. Between you and your God, I know you have conscience. Abi, I know you have conscience. Now you are the one that married Abdul Lateef.
Yeah.
Abi?
Yeah.
Ọlọ́run má jẹ́ kémi marry Abdulateef. Gbogbo ìṣẹ̀dá mi, gbogbo generation mi, gbogbo ìran mi, ọmọ tó bọ́ síta nínú mi, gbogbo family mi, mi ò ní marry somebody like Abdulateef. Mo reject ẹ. Mi tiẹ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan. Mo reject ẹ. Mo ṣàdànù. Mo fi bú lórúkọ Jésù Kristi. Mo fi bú, mo fi bú, mo fi bú.
Take such step tí mi wọn bá tí mo lè sọ yìí o. Nínú 100 ẹyọ kan ni mo sì sọ yìí o. Ṣé you understand?
Nínú 100.
Fún every one of them. Are you with me?
Yeah.
Ẹni yìí dẹ̀ mọ̀ wípé òun gba owó tó dẹ̀ mọ̀ pé owó tó ń gbà ọ̀dọ̀ ẹni yìí ni wọ́n ti ń Mi mọ̀ mo lè put ẹ̀ bẹ́ẹ̀ pé ọ̀dọ̀ ẹni yìí, ṣé you understand?
Yeah, as if it's coming from yourself. Okay, yeah.
Gba owó.
Ṣé gbọ́? Ṣẹ́yìn náà gbọ́ pé confirm ẹ̀ fúnra ẹ̀ wípé whatever owó that is going out to anybody, the money is coming from her own pocket. Lawal has nothing. Elizabeth Anjorin is basically destroying her own self by herself. Elizabeth Anjorin is crying inside. Ó ra Lawal, ó ra oko Lawal ni. Mo ń bọ̀. Mo fẹ́ máa rí comment àwọn idiot yẹn bẹ̀yẹn kí n máa ṣá wọn sí blocking. She's crying inside. Ó ra oko Lawal ni. It's a pity. Ó tiẹ̀ yẹ ká máa feel sorry fún gan ni because ìyà ń jẹ́ nínú relationship tó wà. But kò lè sọ̀rọ̀. Why? Because she wants to paint a different image fún ẹ̀yin general public. But problem ayé ẹ̀ nìyẹn. Inú ẹ̀ ò dùn. Òun ló ń ṣe, òun ló ń ṣe this, ló ń ṣe that. But kò lè sọ̀rọ̀. She's living in denial. Fake life. Sad inside, pretending to be happy outside.
God bless you. Dodo, you are a woman now.
Ṣé gbọ́? Nígbà tí mo wá sọ, mo ní as if you are the one spending the money. Mo ní I understand what you are trying to say. Like you are the one spending the money. Ó ní God bless you. Dodo, you are a woman now. Ẹ bá Lizzy Anjorin sunkún. Ó mà ṣe o. Lizzy pẹ̀lẹ́. Ńlẹ̀ okun. Mi ò mọ tí mo ṣe, mi ò mọ tí mo lè ṣe sọ̀rọ̀ ayé ẹ̀. Mo understand. Mo understand. Èmi kọ́ ni mo ní kó o fowó roko. Dọ́dọ̀. Èmi kọ́ ni mo ní kó o fowó dọ́dọ̀ àbí kí ni mo pè Lizzy. Èmi kọ́ ni mo ní kó o fowó roko. Janet. Èmi kọ́. Worú nǹkan tó ń gbé mọ́ra, wo ohun tó ń gbé para, wo ohun tó ń kó mọ́ra. O dẹ̀ ń paint different image. Ah! Wọ́n ní ká lọ tí o. As a matter of fact, wo mọ̀ ibi tó parọ́ fún wa dé, Lizzy Anjorin. Ìwọ bọ̀ láti Amẹ́ríkà, ìgbògbògbògbògbògbògbògbò. Ìwọ dé Naija, ó ní yẹn Abdulateef Lawal ló ra mọ́tò ìfún ẹ̀, ó wá ó package mọ́tò yẹn, ó fi ribbon sí. The same man that you are telling me here wípé ìwọ ló ń ná gbogbo owó, ọwọ́ ẹ̀ ló ti ń wá. Dọ́dọ̀, you are should understand now, you are a man now, you are a woman now. Ṣé o mọ̀ pé àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí? Ó yẹ ká máa bẹ́ ẹ sunkún ni, bọ́n torí ojú lórí burúkú, ó jẹ́ kó difficult for us to sunkún on your behalf. You are a victim, Elizabeth Anjorin. You are a victim, but you refuse to acknowledge that you are a victim. But you want to paint a different image to the general public that things is fine. It's not fine. It's not okay. You are the one feeding Lawal. You are the one clothing him. You, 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 you.
You are a woman. Ó dẹ̀ ń gba owó fún ẹ 200,000, ó fún ẹ five, ó dẹ̀ gbárù 200,000 yẹn rí. Kọkùnrin tó fẹ́ woman.
Ó ní Abdulateef Lawal ó ń parọ́ mọ́ Fọlá, ó ló ń fún ẹ ní 200,000, ó fún ẹ ní 500,000. Ó ní òde gbárù 200,000 yẹn, ó gbárù 500,000 yẹn rí. Lórí irọ́ ni o, owó tí ò wọlé, kò tí ì bá wa post evidence yìí o. Ó ní ó wá ń sọ indirectly pé ah, ó yẹ kó o ti mọ̀ pé the money is coming from my pocket because o ò tí ì gbárù owó yẹn rí. Níbo ni làwọn àti fẹ́ rí irú owó yẹn? Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ máa ń fowó roko, tẹ́ máa ń fowó roko.
200,000 dídí.
But ṣé ẹ rántí pé
Ayé tó wọ ẹ 10K, 5K ni.
Okay, if you check
Ó ní normally the highest owó tí Abdulateef tó máa ń give, 10K, 5K ni.
Automatically, nígbà tí 200,000 fake, 200,000 fake, 500,000 fake, 500,000 fake, ó yẹ kó o ti mọ̀ wípé the money is not coming from Lawal, wípé owó òun as a Jagume.
From the show that I had with evidence, she didn't actually collect any. He was making promises.
Thank you.
And he wasn't fulfilling the promises.
No.
Ṣùgbọ́n mo ní mo tún wá debunk ẹ ṣé o rí pé straight away ni mo debunk ẹ nínú voice. Mo ní from the show that I had, mo ní Fola Tinubu wasn't collecting any money. Mo ní he was making promises and he wasn't fulfilling them. She will call, "Hello sir, ẹ sọ pé máa fún wa àti ìrìn kankan." Who is this? "Hello sir, ẹ sọ pé ó máa wọlé, àti ìrówó kankan sir." He was making promises. He wasn't fulfilling his promises. Ṣé o rí pé mi ò ó rí? Èmi ò kí ń betray yàn. I am not a betrayer. You can see this is everything that I said inside this voice note got you upset. Maybe that's why you felt that, okay, you should go and do what? You should go and attack Dorcas. I know you are going to come and twist the fact that I said that you are a victim. You are a victim of Abdulateef Lawal, 100%. And you cannot help it because why? You are madly in love. I am not doubting the fact that you love this guy, you love him, but the same love that you have for him, does he have that same love for yourself? Or is it the love of money? It is the love of money.
No. I will send you how she's been paid. Nǹkan tí
Oh, send me how she's been paid, though. You said you will send me how Fola is being paid. Up till now, you have not sent it. You said you will post it on your wall. Up till now, you have not posted anything. You refuse to. Because mo pa àwọn tá a máa rí, a kì í ṣe ìwèrè. A máa rí nǹkan tó fẹ́ post yẹn.
Tí Gistlover ṣe drop case yẹn.
I know she received some I know she received some money, which was money for her rent.
Feel bad. Promise ẹ̀ pọ̀.
Ìjẹ́ ẹ gbọ́, mo ní I know she received some money, which was the money for her rent. Ṣorí pọ̀rọ̀ tèmi ò change. Ṣorí pọ̀rọ̀ tiẹ̀ ló ń change every second. This is what we call intelligence, okay? You can see, even when you called me on the phone, mo make sure pọ̀rọ̀ mi ò change because o fẹ́ wá change ọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ ni. Kó o lè wá play voice mi lórí Facebook. But because I am not a betrayer, ọ̀rọ̀ mi ò change. Sórí.
Ó ń gba owó. Ṣé you understand? Ó ń gba owó. Then Dodo, let me remind you something. Gbogbo wa la mọ̀ pé bó ṣe rí lélẹ̀. Tí Alhaji náà bá put pressure lé mi jù, màá believe pé wàá gbá mi ni. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ó ní gbogbo wa la mọ̀ bó ṣe rí leléyìí. Aláàjì rọra ń gbà díẹ̀ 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 díẹ̀. Ó ní tó bá put pressure on you too much, ó ní ó pé kí ni, oníwọ náà máa believe pé ó fẹ́ wá gbá ẹni bọ́ńtòrò rọra ń gbà díẹ̀ díẹ̀ díẹ̀, ó milk ẹ díẹ̀ díẹ̀ díẹ̀. Èèyàn kì í pààyàn like this. Téèyàn bá fẹ́ pààyàn, á rọra máa pa ẹ́ díẹ̀ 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 náà ni, kò gbúdọ̀ pa ẹ́ lẹ́ẹ̀kan náà. Oníwọ náà máa believe pé ó fẹ́ wá gbá ẹni.
Bí bẹ́ẹ̀ kọ́, màá believe pé wàá gbá mi ni. So the man himself, mo notice nǹkan kan lára ẹ̀, ó ní ọ̀nà lára bákan bákan. Ṣé you like ìgbà tá a fẹ́
Ó ní the man himself, ó notice nǹkan kan lára ẹ̀. Ó ní ó ní ọ̀nà lára bákan bákan bákan. Where is it? Where is the ọ̀nà tó wà lára Abdulateef Lawal? Kò sí ọ̀nà kankan lára ẹ̀. Èmi kọ́ ni mo pè é, wọ́n ló pè mí o. Ẹ wá gbọ́ bó tún ṣe fẹ́ wọ̀ṣì ẹ̀ ń sìn. Á ní ìgbà táwọn fẹ́ ṣe wedding, ẹ máa gbọ́ ó rèé.
Ó ní náà nǹkan tóun bá ní òun máa wọ̀ ká máa ra nǹkan kan fún òun, òun wà òkè tóun.
Elizabeth Anjorin, kí ló sọ ń bẹ̀ yẹn? Ó ní nígbà tẹ́ wá fẹ́ ṣègbéyàwó, màá dá yẹn padà káwọn èèyàn lè gbọ́ dáadáa. Ó ní no, Ẹ má ra nǹkan kan fún mi o, nǹkan tí mo bá ní mo máa wọ̀ o. Ṣé wọ́n ló yẹ kó o sọ fún pé o fẹ́ ra nǹkan fún ni? Ṣóbìnrin ló máa ń raṣọ ìyàwó fọkùnrin ni? Nígbà tí bàbá màmá ewé wá sọ fún ẹ lọ́jọ́ kìíní àná wípé love of money ni, ṣé ìyá yẹn wrong? Kò wrong. Nígbà tí ìyá yẹn sọ fún ẹ pé gigolo ni, ṣó wrong? Kò wrong. Nígbà tí ìyá yẹn sọ fún ẹ pé love of money ni, ṣó wrong? Wọn wrong. Jẹ́ ń dá padà fún ẹ kán gbọ́ dáadáa, just in case tí wọ́n bá gbọ́. Wò ó, padà sẹ́yìn díẹ̀, mò ń bọ̀. Àṣé kò tí ì padà sẹ́yìn díẹ̀? Ó yá.
God bless you. Dodo, you are a woman now.
Jẹ́ àgbọ̀ láti bẹ̀rẹ̀ padà.
You are a woman. Ó dẹ̀ ń gba owó fún ẹ 200,000, ó fún ẹ five, ó dẹ̀ gbárù 200,000 yẹn rí. Kọkùnrin tó fẹ́ woman yìí, ó gba 500,000 dídí.
But ṣé ẹ rántí pé
Ayé tó wọ ẹ 10K, 5K ni.
Okay, if you check from the show that I had with evidence, she didn't actually collect any. He was making promises and he wasn't fulfilling the promises.
No, I will no. I will send you how she's been paid. Nǹkan tí Gistlover rí nìyẹn tí Gistlover ṣe drop case yẹn.
I know she received some sum of
Nǹkan tí Gistlover rí kankan kọ́. Gistlover ò rí nǹkan kan. Gistlover ò drop case. Ìtorí ẹ̀ nìyẹn ṣe tẹ́lẹ̀ off last week. Continue.
Some money, which was money for her rent.
Wọn promise ẹ̀, wọn promise ẹ̀. Ó ń gba owó. Ṣé you understand? Ó ń gba owó. Then Dodo, let me remind you something. Gbogbo wa la mọ̀ pé bó ṣe rí lélẹ̀. Tí Alhaji náà bá put pressure lé mi jù, màá believe pé wàá gbá mi ni. Àbí bẹ́ẹ̀ kọ́?
Yeah.
Àbí bẹ́ẹ̀ kọ́? Màá believe pé wàá gbá mi ni. So the man himself, mo notice nǹkan kan lára ẹ̀, ó ní ọ̀nà lára bákan bákan.
Mò ń bọ̀. Èmi fẹ́ káwọn èèyàn máa gbọ́ kínní dáadáa. Jọ jẹ́ kí n tilẹ̀kùn. Ẹ jẹ́ n tilẹ̀kùn torí ibi tá à ń lọ ń sìn, ibẹ̀ yẹn máa dùn. Ẹ jẹ́ ká pa AC yìí. Ẹ jẹ́ ká pa AC. Jẹ́ ká tilẹ̀kùn, Lizzy. I don't know why, for some reason I just feel like that stuff is not loud enough. Jẹ́ á tilẹ̀kùn so that I will not call mi ní máa play ibẹ̀ yẹn again and again. Mo fẹ́ káwọn èèyàn gbọ́ bẹ̀ yẹn kó dùn dáadáa, kó lè rírú ìyà tó ń jẹ Lizzy Anjorin. Ìyà ń jẹ ẹ̀. Ó mà ṣe o. It is well. Jẹ́ ká play bí dáadáa. Okay, now ẹ máa gbọ́ ọ̀rọ̀.
A fẹ́ ṣe wedding, ó ní náà nǹkan tóun bá ní òun máa wọ̀, ká má ra nǹkan kan fún òun, wà òkè tóun o. Ṣé you understand? Àwọn nǹkan kan tá.
Ṣó gbọ́? Ó ní kẹ́ ẹ tó ṣe wedding, nígbà tẹ́ bí léèrè pé kí ló fẹ́ wọ̀, ó ló ní pé má worry, má ra nǹkan kan fún un, nǹkan tóun bá rí òun máa wọ̀. Ṣé ìwọ ló yẹ kó máa ra nǹkan fún? Ṣé bóun ló yẹ kó rà fún wọ? Mo wàṣọ wedding ring yín, ìwọ ló rà. Gbogbo aṣọ tó wọ̀, ìwọ ló rà. Irú wedding wo nìyẹn?
Lọ ra àwọn nǹkan tóun tiẹ̀. Ṣé you understand? Tẹ bá wò ẹ rí pé mo múra gẹ́gẹ́gẹ́ gidi gan. Ṣé you understand? Ó ní no. Ṣé ìgbà tí ọ̀rọ̀ Fọlá ṣẹlẹ̀, mi ò sọ wípé mo perfect àbí Alhaji perfect.
Ṣùgbọ́n ní ìgbà tọ́rọ̀ Fọlá ṣẹlẹ̀, ó ní wípé o ò sọ pé o perfect, which no means that ẹ mọ̀ pé ẹ ṣe ọmọ yẹn. Ó ní òde sọ pé Alhaji perfect, ó mọ̀ pé ọkọ tó sọ ọkọ yẹn, ó mọ̀ pé ó ṣe girl yẹn. Ìwọ náà mọ̀. Ọlọ́run á bi yín léèrè. Ọlọ́run máa ṣe kí ni? Ọlọ́run máa bi yín léèrè. Ìwọ ló ń fẹnu ẹ sọ voice note. This is a private conversation between yourself and myself. Mi ò fi ìbọn sí ẹ lórí. Èmi kọ́ ni mo pè ẹ́. Jẹ́jẹ́ mi mo jókòó, ìwọ ló pè mí. Continue.
Ṣé you understand? But ní inú relationship, a máa endure ni. Wọ́n lóbìnrin tó dènà fóbìnrin ẹgbẹ́ ẹ̀kẹ́rù akọ́ṣẹ́ ló ṣe. Ṣebí nínú gbogbo nǹkan tèmi jẹ́, èmi fẹ̀yìn mi sílẹ̀ kí gbogbo wọn ride on ni. Ṣé you understand?
Báwo ni wọ́n ṣe fẹ̀yìn ẹ sílẹ̀ kí gbogbo wọn, àwọn ìyàwó yẹn kan ride on? You are simply telling us that you, Lizzy Anjorin, You needed their ọkọ by fire by force. O dẹ̀ fẹ́ ṣe bíi gbé moralization fún wọn, kó o ṣáà fi gba okó yẹn lọ fún wọn. Nobody does that. It is highly disgusting. You forcing yourself, trying to paint one image. Òun fi image kan hàn wá on Facebook now, whereas you are suffering behind. We know you are suffering behind.
Èmi ló yẹ kémi ní I don't want to see this person, you don't have to go to that person, you don't, but no, èmi ò ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣé you understand? Mo believe pé Abdulateef, nǹkan tó bá fẹ́ máa bá fẹ́.
You did.
Ṣé you understand?
No.
Then nígbà tí wọ́n náà fẹ́ mu, èmi tí mò ń bẹ̀bẹ̀ rí pé ẹ má mu aláàjì, tẹ́ ẹ bá ti mú.
Tí wọ́n fẹ́ mú ta ni? Ta ló fẹ́ mú? Ẹ gbọ́ nǹkan tí mo sọ ń bì. I am a loyalist to the core, whether in front of you or behind you. Gbogbo yín tẹ wá sọ́ngbà yẹn, ah, Dorcas, kí ló fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú Fọlá? Oh, kí ló ṣe? O tí ló ń support Lizzy Anjorin. When I say I'm a loyalist, I'm a loyalist. Ẹ gbọ́ nínú voice note. Ó gbogbo answer tó need, gbogbo ohun tó fẹ́ wá sọ lórí Facebook, gbogbo ẹ̀ ni mo fún ẹ ní reply fún. Nígbà tó sọ pé ẹ pé wọn ó yẹ kán lọ gbé Lizzy ẹ Fọlá kínní kan, mo jẹ́ kó yẹ pé nobody would have been able to arrest her. Yes or no? Èmi ò ń, that's why nígbà tí dáńkú wèrè yẹn tó sọ pé òun ní voice note tèmi, voice note mọ́mí Rosula is loaded, I told him to play it. Ṣe rí kó tí gbé voice kankan jáde? Because he doesn't have any. The same way on this issue of this your case, eléyìí tó ń ṣe ẹ sọjí, mo nídìí tí ẹ ń bí bọ́ síbí lẹ́ẹ̀kan yẹn, mo kàn ń fi ẹ́ rẹ́rìn ni, mo ń fi ẹ́ rẹ́rìn pé kó gbé tí ẹ wá kó máa bọ̀, mo ń fi ẹ́ rẹ́rìn ni. He has nothing on me. Ṣé tí ń dùn ẹ́? Ṣé ó ya wèrè ni? Continue.
Èmi àti yín máa pínyà nígbà
Yes, you said so. Yes.
Hello?
Because hello.
Yeah, okay, I can hear you.
Yeah, I'm going.
Hello, can you hear me?
Yes.
Yes, I'm going.
Can you hear me now?
Yes.
To be honest with you, nobody would have been able to arrest her though.
Ah, mo love mi bàjẹ́.
Nobody will be able to what?
Nobody would have been able to arrest Fola though.
Yeah.
No, you are in London.
Because you have somebody
You are many to hold on, hold on. Don't say that. Don't say no. Don't say that. Don't say that. Because Nigeria, bí irú nǹkan tẹ́sábọ̀dù ń pariwo fún sìn, ó ní kankan tẹ́sábọ̀dù tó fún mi tí ò work ló ṣe dojú ìjà kọ Yaba.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ fún? Mo ní nobody would have been able to arrest Fola Tinubu. Family àwọn Abba Kyari. Ó ní, ah, no, don't say that. Honestly, don't say that. Gbogbo ohun tó máa ń sọ lórí Facebook yẹn, òun náà ló wá ń sọ lẹ́yìn. Mo dẹ̀ ń correct ẹ on the spot because for real, you wouldn't have been able to do anything to Fola Tinubu at all. Wọ́n ti bá yín settle ẹ̀ already now. Ṣé wọ́n ti bá yín settle ẹ̀ already ni? Oh, àbí wèrè ni?
Yes.
You understand?
Yes. I know about
Then Fola traveled to Abuja. Fola traveled to Abuja to make some moves. But the moves didn't work out.
Of course it did. Shut up.
It everybody.
Keep quiet. Don't tell me the move did not work. Ìwọ ń lọ sí tuntun, ò ń lọ sí this, ò ń lọ alágbọ̀n, ò ń ṣe yamayama káàkiri. Fọlá Tinubu dẹ̀ lọ gbé ọ̀dà wá látòkè. Yeah, ó lọ gbé ọ̀dà wá látòkè. Wọ́n dẹ̀ wá gbé. Àbórí ẹ̀ dàrú ni. Ṣé wọ́n lọ gbé Abdulateef Lawal ni? Ṣé kò mèrè ni níbi tó ti lọ arrest ẹ̀? Ṣé kò mèrè ni? Àbí wèrè lẹ́yìn ni? This is one thing I hate about you. Tell the truth sometimes. Lọ́jọ́ tán lọ gbé, ṣé kò mèrè ni tán ṣe kíníkan kíníkan tán fẹ́ lọ tán tó gbẹ̀yìn lọ, tó gbẹ̀yìn sá lọ? Who Lateef Lawal be? What are you talking about? And that is why you cannot go near Fola Tinubu any longer. You can't go near her. Her issue has already been solved. Àbópònú lélẹ̀ ní kí ló máa ń ṣe lóye tó ń ṣòṣì náà? The last one tó yẹ kán lọ sí Àbújá, ó yẹ kó jẹ́ Lawal, Fọlá Tinubu, kán jọ jókòó, kán jọ face ara wọn one on one, kó explain the reason why tí kò fi look after àwọn ọmọ. You didn't want that to happen.
O get ọba involved. Àwọn ọba bẹ̀bẹ̀. Àbórí ẹ̀ burú ni? Ṣé o debunk yẹn ni? Ṣé o ya wèrè? O jẹ́jẹ́ kó rí ẹ pé máa máa brag fún wa lórí Facebook. Rubbish.
Máa mọ. One thing about me ni pé mi ò kí underrate or underestimate your pa ẹni yóò lè ṣe báyìí, mi kì í ṣe bẹ́ẹ̀, because bí mo ṣe rí kékeré yìí, ọjà tí mò ń tà, ó fún mi ní àǹfààní àti meet àwọn èèyàn ní society.
Ẹ ta ló wá sọ fún yín pé àwa táwa wà ń bì, àwa ò meet àwọn èèyàn ní society? Ìwọ ń ta ọjà, àwa náà ń ta ọjà. Not only pé we are ta ọjà yìí, we are also public figure on social media. We are meeting people every day. Do you understand what I mean? We are meeting people every day. Ta lélẹ̀? Who is the Bello person? Hold on. You don't need to worry about that person anymore. They've been sorted. Do you understand what I mean? So what are you talking about? Àwa náà ń pàdé àwọn èèyàn. As a matter of fact, àwa pàdé àwọn èèyàn ju wọ́n lọ. Níbí, a pàdé èèyàn dànù. Ah! Ó mọ àwọn tó ń wo fracas ni.
Tó dẹ̀ jẹ́ wípé Ọlọ́run jẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ mi, kọ́ dẹ̀ dúró fún mi.
Ṣé wọn wá dúró fáwa?
What Fọlá did, ṣé you understand? Tí wọ́n bá ní kó fẹ́ fọlọ́pàá mú Fọlá, ṣé you understand? Ah, àwọn tó bá nínú tó dáa ni. Ṣé
Àbórí ẹ dàrú ni? Ṣé mi ò ti máa sọ fún ẹ, mo ti máa challenge ẹ for the past few days pé kó go and try it. Mo ní ò lè go ní ẹ Fọlá, ṣé tí ẹ ò di? Ṣé tí ń dùn ẹ ní? Mo ní you can't. They no born your mother well. Your mother.
Wọ́n sọ pé mo dúró pé kọ́ mọ́ fọlọ́pàá mú Fọlá, you should know that kì í ṣe ọlọ́pàá nìkan mo dúró fún bí abiyamọ ni.
Àbórí ẹ bàjẹ́ ló fi lọ jí fóònù ẹ gbà. Àbí bó ló ṣe rí gbogbo àwọn voice note tó wà lọ́wọ́ ẹ̀? Ṣé wọ́n lọ jí fóònù ẹ gbà ni? You said you cloned her phone. That is against the law. You cannot clone somebody's phone. Báwo ló ṣe clone fóònù ẹ̀? How is that possible to clone her phone? You sent criminals to her shop to go and take her phone from her. You are now an highway robber. You sent criminals to somebody's store to go and collect her mobile phone. And you started playing voice note from her phone. You can't do nothing to her. Ṣé tí ò dùn ẹ́? O ò lè ṣe nǹkan kan fún.
She was beating my enemy down. Despite the fact that Fọlá dúró ní dúró ikú fún mi.
To be honest with you, you see, I'm going to be very honest.
Báwo ló ṣe dúró?
Àǹtí Tóyìn, ẹ sọ̀rọ̀ ní.
Ẹ máa gbọ́.
Èwo ni tí àǹtí Èwo ni káǹtì Tóyìn máa sọ̀rọ̀?
Ẹ máa gbọ́. Fọlá.
Ó ṣáà ní àǹtí Tóyìn ẹ̀ sọ̀rọ̀ ní kí nìyẹn fẹ́ sọ? Kí n Tóyìn fẹ́ sọ? You just want nǹkan tí wọ́n ń sọ yẹn ni kó jẹ́ the main thing. Nǹkan yẹn ni ká gbọ́. Àǹtí Tóyìn ẹ̀ sọ̀rọ̀ ní kí ló fẹ́ kí Tóyìn sọ? Kí n Tóyìn fẹ́ sọ? Kí ló fẹ́ sọ?
Táyé.
I want to chip in something, please. I want to chip in something. I want to chip in something.
Kò ní já sọ̀rọ̀.
You remember when Fọlá said Alhaji kó àwọn lọ sílé babaláwo pé kí gbogbo àwọn búra?
Ó tún fẹ́ debunk yẹn náà.
Do you actually believe that?
Of course.
Yes, it was the daughter that confirmed that. It was Ayomide.
Did Ayomide not confirm it? Did Ayomide not confirm pé wọ́n gbé wọn lọ sílé ológun? Did Ayomide not confirm it? Yes, Ayomide did. Ẹ máa gbọ́n tó máa sọ ń pa ológun tó ń lọ ṣògùn yẹn o.
That said that.
No, it wasn't. No. Kì í ṣe Ayọ̀mídé.
Ayomide.
Oní kì í ṣe Ayọ̀mídé. Now, this voice note mi tí ì play ẹ̀ tán. Ó sì gùn. Voice note ló gùn jù náà àwọn voice note ẹ̀. Mo ti mú débi tí mo mú dé. I'm not gonna play that voice note anymore. Màá play the rest tó bá di ọ̀túnla. Before we continue that, now, mo ń bọ̀. Because ó ń parọ́. Ṣóyè yín, ó ní kì í ṣe Ayọ̀mídé. Mo fẹ́ gbé ibi táyọ̀mídé ti ṣe bẹ́ẹ̀, tó ti sọ bẹ́ẹ̀, mo fẹ́ gbé wá fún. Now, before we continue, Lizzy Anjorin, ṣé nǹkan tí ìyá ẹ̀ sọ fún ẹ lọ́jọ́ tí ìyá yẹn kọ́kọ́ post, ṣó parọ́ mọ́ ẹ bí? Ṣé ìyá ẹ̀ parọ́?
Ibi tó ti jẹ̀bi àwọn ọ̀rọ̀ yẹn, jẹ́ kí yànnà yànnà ẹ̀ fún ẹ. Number one, take it or leave it, gigolo ló fẹ́.
Gigolo ni.
Ojú wa náà, ẹnìkan kò ní kú.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ tí ó bá fi ẹlẹ̀ báyìí, màá kọ́kọ́ ṣe chat.
Èmi gan á ṣe.
It's a love of money.
Love of money.
It's a love of money. Ó ṣe jẹ́ pé gbọ́n tó bá fẹ́ báyìí, controversial náà ni. Èmi nígbà tí èmi náà mo gbẹ̀lẹ́ nígbà táwọn mọ̀nìrú náà nígbà tó sunkún wá bá mi ìyẹn mòrílù onílẹ̀ kí yẹ pé ó mo èmi kọ́ mo manage ẹ̀.
Ṣùgbọ́n.
But anything, because òun pẹ́ ní depression.
Mr. Lawal kò kí ń ṣe gigolo.
Ó dá ìyá lápá.
Gigolo ni ọkùnrin tó jókòó, tó ká ẹsẹ̀ pọ̀, tó wá ń jẹun obìnrin, tó ń ná owó obìnrin.
But that's what he does.
Mr. Lawal fúnra
Ṣùgbọ́n gigolo òun ní ọkùnrin tó jókòó, tó ká ẹsẹ̀ pọ̀, tó wá ń ṣe kíni, tó wá ń ná owó obìnrin. Hello? Is that not what Mr. Lawal is? Did you not confirm it in the voice note that I just played? That the money is coming from your pocket to everybody else. I'm going to bring interview ọmọ yẹn. I'm going to bring that interview. Then we'll continue that voice note to debunk your lies. Ipe ọmọ yẹn confirm pé wọ́n ní kán lọ múlẹ̀. Sórí, màmá ní gigolo ni. Ìwọ sọ wípé ó wá fún wa ní the definition of gigolo. Tó dẹ̀ jẹ́ pé nǹkan tí Lawal jẹ́ nìyẹn. Òǹdẹ̀ ló ti gbọ́. Ah, ah. Àní bí kò ṣe máa fún wa ṣó ni máa gbọ́.
Tó wá ń jẹun obìnrin, tó ń ná owó obìnrin. Mr. Lawal fúnra ra ẹ̀, car lot mẹ́ta náà ní within Lekki Phase 1 to Abraham.
Lórí irọ́. When are you bringing that car lot for us? Kó o tiẹ̀ lọ sí car lot yẹn pé òkè o. Gbogbo àwọn car lot tí mo sọ ń gbà yẹn o. Car lot number one, car lot number two, lórí irọ́. Ṣé orí pò parọ́ fún wa? Àti rí car lot kankan látọjọ́ tó ti ń ṣe show, ó fi hàn wá. We have not seen any car lot. Shori, this is how to present a show. You come with evidence. Wá wá pẹ̀lú change. Ṣé orí pé mi ń fún ẹ change ẹ̀ ń sìn? Continue.
My husband will not address anything. I'm his spokesperson.
Can you see why the whole world is after you? You told us then that when people asked you to ask Lawal to come and ask for the DNA test, you said Lawal will not answer anybody. You said you are his spokesperson. And as a spokesperson, you have to receive the gbasgbos. So we'll pass the message to you, then you go pass it on to your husband. Because you are the spokesperson, right? Continue.
My husband, you come from.
Kankan, nobody, kò sẹ́yìn kankan. Nǹkan ni mo sọ fún ẹ yẹn, nǹkan mo sọ fún ẹ yẹn o. Abánidá ni wọ́n bá ní débẹ̀, tó bá lè bá ní débẹ̀, òní báyọ̀ dá sí i. Wọ́n máa ń ba àkọjá tí wọ́n ń lọ ni. Torí wọ́n tó kò jẹ́ sí dórúkọ méjì tọ́lọ́ wọn ń fi èèyàn ni èèyàn lẹ́wọ̀n wọn.
This is when your husband was calling from behind. Show you me, your husband was calling Fola Tinubu from behind, asking her to keep herself. He's still coming. He's only with you to do what? To steal from you. And after stealing from you, he's coming back home. And he was warning her against friends. Abánidá ni wọ́n, wọn ò ní báni débẹ̀. Ọdún ṣòmọ̀ dọ̀dọ̀ yọ ní. Ó ní tongue tie. Do you understand what I mean? Ó fún ní advice as ọkọ àtìyàwó. Ó ṣà ń gbọ́. This is a conversation between them.
Dára dé wọn.
Ah.
Wọ́n ṣe fún mi ṣe fún mi náà, gbogbo ọmọ tí mi lọ gbé lọ rẹ̀ yàmàyàmà náà ṣe. Mo lè pẹ́ anybody, mo jókòó ara mi, mo tẹ lálàáfíà. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Wo, ọ̀rọ̀ tí ẹ pọ̀ tí mo gbọ́ láyé mi, nǹkan tí mo gbọ́ láyé mi, Ọlọ́run má fi wá ṣẹ̀sìn, ẹ̀sìn yìí pọ̀.
Sórí.
Gbogbo àwọn tí wọ́n lọ sọ́nà wá fi wọn padà kó jẹ bọ̀dá ní kí wọ́n kó ṣe jẹ́jẹ́, kíkọ ara ẹ̀, má lọ bẹ́ anybody, dúró sórí ọwọ́ ẹ̀.
Ṣùgbọ́n sà.
Tọ́jú ògùn ẹ̀ tó jọ́ tó kó bá dé wàá dò.
Ṣùgbọ́n the advice her husband gave her is that òun wà pẹ̀lú ẹ o, but ìwọ ṣáà máa wo bó ṣe ń lọ o. Dandan kọ́ ló kún ń sìn òbò yẹn, bá mi tọ́jú ẹ̀. Am I the one speaking? Abdulateef Lawal ni. Bá mi tọ́jú òbò yẹn. Ọjọ́ tó kó yẹn bá dé, wàá dò. Kò yẹ. Ọjọ́ tó kó yẹn bá dé, bá mi gbé òbò yẹn pamọ́. Tọ́jú òbò ẹ̀. Òun náà ṣe ń pè ní Abdulateef Lawal tọ́jú òbò ẹ̀. Ọjọ́ tí okó bá dé, ó máa dó. Bá mi gbóbò yẹn pamọ́. Ibi tí mo wà yìí, jẹ́ kí n parí nǹkan tí mo fẹ́ ṣe ń bẹ̀. Gbóbò yẹn pamọ́, keep òbò yẹn secure ẹ̀, padlock ẹ̀. Èmi kàn mò ń sọ̀rọ̀, Lawal ni.
Jọ́ wa nìyẹn láti 7 months báyìí.
Kò bá jẹ́ one year, obìnrin ń ju 2 years sí.
Ọkọ ẹ̀ dẹ̀, ìyàwó dẹ̀ sọ fọ́kọ ẹ̀, ó ní kí n tọ́jú òbò. Ah, ah. Ọjọ́ wo nìyẹn wá fẹ́ ṣẹlẹ̀? Ó mà ti tó 7 months tẹ́tí gbókò yìí lọ. Ìyẹn opó okó tí ẹpọ̀n ẹ̀ rí bí ẹpọ̀n àgbò. Ọjọ́ wo lẹ̀ ń gbókò ìbọ̀? Ó ní má worry.
Ó ní kò bá jẹ́ one year, hello, ó tún fi time sí, kò bá jẹ́ 2 years, ìwọ ṣáà bá mi gbóbò yẹn pamọ́. Ọmọ ọlọ́mọ òde lè dúró ọdún 2 pé kí ni òbò tí Lizzy ti dó, òbò tí okó tí Lizzy ti dó, tí Lizzy ti ṣe oríṣiríṣi àmì burúkú sí. Ó dẹ̀ ti move on, ó ti fi yín sílẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n á fẹ́ jẹ́ kó gbádùn ṣe ẹ̀ṣọ́ orí burúkú ni tí olórí burúkú ni ìwọ àti Làwà ni. Òun ló sọ fún, ó ní kó má worry, ó ní kó bá gbóbò yẹn pamọ́ for one year, kó bá gbé pamọ́ for 2 years, gbé òbò yẹn pamọ́, tọ́jú ẹ̀, bá mi secure ẹ̀. Bí Làwà ṣe wà yẹn, ó ì believe pé òun sì máa dóbò Fọlá Tinubu, kò dẹ̀ lè rí dó. Ọlọ́run má jẹ́ àrí èṣù.
Láì ṣe pé ó kú, Ọlọ́run ò ní jẹ́ ó kú báyìí tí mò ń rí.
Ẹgbẹ́ lọ́jọ́ àfẹ́rẹ́ gbé lọ́jọ́ kó.
Ọkọ àtìyàwó dẹ̀ ní private conversation. Ìyàwó ní, "Àá, bàbá, daddy wa, ẹlẹ́pọ̀n ńlá, ẹlẹ́pọ̀n wèrè, àá, ẹ dẹ̀ ní pé kí n tọ́jú òbò 2 years tí mo dẹ̀ ń rí láì ṣe pé mi ò fokó rókó, mo ò fojú rókó." Ó ní má worry, ìwọ ṣàtọ́jú ẹ̀. Ìyẹn dẹ̀ ní àó ga ọ́. Ó dẹ̀ sọ fún ó ní ẹ well, mo ní kó o má worry, tó bá dẹ̀ ní ó yá, ó dẹ̀ gbé lọ bí tó bá fẹ́ gbé lọ mbẹ̀ yẹn, tó bá ti mọ̀ pé ó lè dúró. Lizzy Anjorin, come and debunk this voice note. Are you enjoying this show? Ẹ jẹ́ ká mu drink. Ẹlẹ́pọ̀n wèrè. Ṣé mi ni mo ní kí Làwà kó sọ pé kán tọ́jú òbò ni? Gbogbo àwọn voice ìwò tó bá ṣe pé wèrè ni ẹ, ṣé irú àwọn voice note tó lè mú ìbànújẹ́ sínú ọkàn èèyàn yìí, ṣé irú voice note ló yẹ kó lọ gbà? Ṣé ò bá ṣe pé ọ̀gùn òpònú, ṣé irú voice note ló yẹ kó lọ gbà lọ́wọ́ lórí fóònù Fọlá Tinubu? Ṣé o mọ̀ pé irú voice note yìí, ó máa tètè jẹ́ kó tún ní more depression? Ó wá kó àwọn voice note dání látòrí fóònù ẹ̀, ó wá ń gbọ́, òun enjoy ìyẹn, ó ò ní lè sùn náà, ó wá òkè. Ó dà, mo ti gbọ́, ó kàn ṣe pé lásán pé dọ́dọ̀ tí wàá
Yẹ máa sọ̀rọ̀.
Ah, kò báyìí.
Kò bá jẹ́ one year, obìnrin ń ju 2 years, 3 years.
Ah, láì ṣe pé ó kú, Ọlọ́run ò ní jẹ́ ó kú báyìí tí mò ń rí.
Ẹgbẹ́ lọ́jọ́ àfẹ́rẹ́ gbé lọ́jọ́ kó. Ìjọba máa sọ̀rọ̀, orí ẹ̀ máa sọ̀rọ̀.
Àbí ọkọ àtìyàwó.
Ah, kò sí wàhálà sà, Ọlọ́run á ṣe dáadáa fún wa.
Lẹ́ẹ̀kan pé I stepped in nígbà tí Mr. Lawal nídìí èèyàn ni mo step in.
Ní náà ni Lórí irọ́.
Mo dẹ̀ sọ fún ẹ nígbà tó sọ pé olóyún Fọlá, èmi ni mo jẹ́ kí Mr. Lawal gba oyún.
Ṣé bó sọ pé ó, why are you always inside the picture? Why? Nígbà tó sọ pé nínú ìwọ̀n náà èmi mo jẹ́ kí n ta nàrà gbé ẹ Fọlá àmọ́rí o, ọmọ àlè lọmọ náà. Má gbàgbé pé Lawal ti kú o. Ah, abẹ́ ẹ̀gbọ́, ṣé ẹ̀ tí mọ̀? Ah, nísùrù gbọ́gbọ́gbọ́ eléyìí tó máa ń tọ́ láti paint ara as a nice person yẹn. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ gbọ́ pé Lawal ti kú. Ah, ṣé ẹ rò bóyá kàn ń sọ pé ó ti kú ni? Ah, sọ pé ó ti kú lásán. Lawal ti kú. Abdulateef Lawal, ó ti kú, ó ti rest in peace. Ìyẹn bàbá ọba. Èmi kàn mo sọ bẹ́ẹ̀ o, èmi ò ń parọ́ nǹkan tí ò bá ṣe mọ́ yàn o. Òun lélẹ́yìí, mò ń bọ̀ o, ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín o. Lizzy Anjorin, òun ló sọ pé Lawal ti kú o. Òun rèé o, Lawal kú o.
She's not my family. We are no more for the rest of our life. Can't you get the picture?
We got it.
What do you mean? Pé ta ni? Ṣé bàbá ọba tó jẹ́ pé ó ti kú ni?
Ṣe gbọ́ abẹ́rù, do you think I was lying when I said ó ti kú? Lizzy Anjorin ló wá tó kọ́ ẹ̀ fún wa. Ó ní bàbá ọba, ó ló ti kú. Ṣẹ́yìn náà gbọ́? Ẹ jẹ́ n tuntun play.
She's not my family. We are no more for the rest of our life.
Ìgbà tó ti kú.
Can't you get the picture?
We get it.
What do you mean? Pé ta ni?
Pé báwo?
Ṣé bàbá ọba tó jẹ́ pé ó ti kú ni? She's not my family.
Ó ti kú. Bàbá ọba, bàbá Florida, ó ti kú. Lizzy Anjorin ló sọ bẹ́ẹ̀, not me.
I wasn't saying it to abuse. This is my own evidence. Bàbá ọba Abdulateef Lawal ó ti kú. Tẹ bá rí títí ẹ ju wèrè lóko, ẹ má sùn mọ́ o. Lizzy Anjorin ló sọ bẹ́ẹ̀ o. Bàbá ọba ti kú o. Bàbá ọba ó ti kú. Ètò ọ̀rọ̀ ní ẹ mo kúkú ti sòótọ́ fún yín. Ẹ tún gbọ́ o.
She's not my family.
Àtọ̀.
We are no more for the rest of our life.
Yín tó pa yín pọ̀ ti kú.
Can't you get the picture?
We got it, we got it.
What do you mean?
I don't know.
Pé ta ni?
Exactly. Ta ló fẹ́ pòkú?
Ṣé bàbá ọba tó jẹ́ pé ó ti kú?
Ah ah. Ta ló fẹ́ pòkú? Ṣẹ́yìn ṣé wọ́n ni wọ́n fẹ́ pòkú ni? Ọlọ́run má jẹ́ àrí kò ṣe dáadáa. Èmi ò lè pòkú o. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà, mi ò yìn ọ́ o bàbá. Ó ti kú, ó ti kú. Now, Lizzy Anjorin, you grant one interview by Pause and Ponder when we started your show last year. When you started listening, when you started hearing all the voice notes, I am going to play the show now. You said you knew about all those voice notes. This show is going to tell us otherwise, that you knew nothing about it. From 4 minutes. One second. Ṣé wọ́n rò bóyá? Ṣé rò bóyá íńtánẹ́ẹ̀tì máa ń gbàgbé?
Of course. Actually, gbogbo nǹkan tí ó ń lọ ni à ń observe.
Nígbà tó ń gbọ́ voice note.
À ń fún ní critical observation.
Tó gba ski.
And we are not here to defend anything.
Okay.
And but nǹkan tí a kò fẹ́ sọ, because mo ń try láti
Comment from the show. Can you see comment from the show?
wá àwọn ọ̀dí kan.
Can you see?
Gbogbo ẹ̀ clear. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ is ọ̀rọ̀ black and white.
Comment from the show. Can you see?
Àbọ̀ náà.
Ní ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní gbọ́ voice note Lizzy Anjorin, nígbà tá a bẹ̀rẹ̀ sí ní kó àwọn voice note yẹn tá à ń dà síta ní last year, ó pè sórí show yìí, ẹ ṣe show yìí orí critical observation yẹn, òun náà làwà yìí. Internet will never forget, my darling. Show yìí jẹ́ ká ó yé wa pé you knew nothing about those voice notes. As a matter of fact, you were hurt when you heard those voice notes. Pause and Ponder jẹ́ kó yé wa nígbà yẹn pé you are a victim. In fact, ó caution wọn pé kó má bú Fọlá Tinubu because you were all attacking Fọlá Tinubu then. Left, right, and center. They were attacking, they were abusing Fola Tinubu. But when they started hearing the voice note, they cautioned you. They asked you not to attack Fola Tinubu. Why? Because you are a victim, she is a victim. Jam Agbako, only Abdulateef Lawal.
Àwọn ohun òtítọ́ kan wà.
Nínú voice note yẹn.
Mo ń try láti, apart from audio tí ó wà nílẹ̀.
Àwọn voice note.
Mo ń try láti contact Madam Fola.
Ó ṣe máa contact ẹ̀. Ìgbà tó ń bẹ̀rẹ̀ sí ní gbọ́ voice note, wọ́n wá wá phone number Fọlá káàkiri. Wọ́n fẹ́ pè é pé wàá o, àṣọ tiẹ̀ pọ̀ tó yà àwọn ọmọ púpọ̀ tó báyìí. All of them that supported her now, that she's abusing now, they were all on this show. Ẹ máa rí comment gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo àwọn tó wà lórí show yìí tó ń support ẹ̀, gbogbo wọn ọmọ ewé pátápátá ni wọ́n. Àwọn ọmọ ewé yẹn náà ló ń bá jà sí.
The audio Recording is clear.
Very clear.
It's clear enough for people to understand what is actually going on.
Did you hear that? The voice note recordings. Also, ó jẹ́ kó yé wa pé they are all clear enough for people to understand what is going on. And I'm going to bring to you another voice. This one, this time around, ó máa jẹ́ voice ti wọ Lizzy Anjorin. Ó fẹ́ lè sunkún lórí show Pause and Ponder lọ́jọ́ yẹn. Pé ah, ó weak wa ní pé well, wow, you didn't know that pé ó pọ̀ tó báyìí. Why are you living in denial? Why are you living in denial?
But nígbà míì wà, àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ láti lè I will say is like an eye opener.
Eye opener.
Though ó lè má bá wa lára mu.
Exactly. Ó lè má bá wọ lára mu, Lizzy Anjorin.
Lọ́nà tí ó bá gbà ṣẹlẹ̀.
Ó ṣe, yeah.
And I spoke with
Abdulateef Lawal, tọ́jú òbò ẹ̀.
Lizzy Anjorin.
One.
And I also spoke with Mr. Lawal.
Thank you. After hearing the voice note, they were all shocked. Wọ́n wá ṣe three-way call. Lizzy Anjorin, Abdulateef Lawal. Lizzy Anjorin said she knew about the voice note. Can you tell her to come and debunk this? Did you hear that? I spoke to Lateef Lawal and Lizzy Anjorin. Continue.
And mo try láti béèrè àwọn nǹkan kan. Because àwọn òtítọ́ kan wà tí
Ẹgbọ́n nu voice note.
Ẹ jẹ́ ń sọ pé tí Mrs. Fọlá tí wọ́n present dáadáa.
Báwo ni o ṣe present ẹ dáadáa? Wọ́n fẹ́ twist ẹ mọ́ wa lọ. Ẹ máa gbọ́.
Gbogbo audio conversation tí Mrs. Fọlá ń sọ̀rọ̀ ń pa ẹ̀, they are real. They are not.
Hello? Lizzy Anjorin, did you hear that or ṣé tí ẹ di? Hello? Did you hear it properly àbí tí ń dùn ẹ́? This is your speaker. This is the person you were paying to tackle myself. Any other person is irrelevant because wọ́n ṣe nǹkan kan fún ẹ. Ó ní all the audio conversation, they are all real. Jẹ́ n padà padà kó má ó yá tún sọ.
Present dáadáa. Gbogbo audio conversation tí Mrs. Fọlá ń sọ̀rọ̀ ń pa ẹ̀, they are real.
Thank you.
They are not doctored.
How do you want to, hello, do you know that you can be sued for this case? Do you know that you can be sent to prison, life imprisonment for this case? Did you listen to that? All the audio conversation, all the voice notes, they are all real. One doctored one. They did not tamper with them. Sórí pé olórí burúkú ni ẹ́. This is your speaker. This is the person you were paying. This person interviewed yourself and Abdulateef Lawal. Internet ò kí ń gbàgbé, Lizzy. Do you think we forgot? No, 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 we did not.
Nípa ọ̀rọ̀ ọlọ́pàá. Mrs. Fọlá ní wọ́n ń fi ọlọ́pàá threaten àwọn.
Thank you.
Òótọ́ ni.
Thank you very much, Ọlátayéṣe. Lẹ́yìn one of the reasons why tí eléyìí tó fi back up, tó fi back off Lizzy Anjorin's case, because Lizzy máa fẹ́ ń jẹ́ kán parọ́. Àwọn ọlọ́pàá tó ń fi ń lé Fọlá káàkiri ńgbà yẹn, ẹ máa gbọ́.
Arábìnrin yẹn sọ pé wọ́n ń fi ọlọ́pàá wá wọn kiri. And the banter.
Lẹ́yìn ibi tó ti bá wọn sọ̀rọ̀.
Mo béèrè, mo ní kí nìdí tí wọ́n ń fi ọlọ́pàá wà àti pé ta ló ń fọlọ́pàá wà?
Olórí burúkú ni wọ́n ni. Abdulateef Lawal náà ni. Àwọn wèrè méjì.
Mr. Lawal ni ó ń fọlọ́pàá wà, kò ń ṣe Lizzy.
Kí ló fà? Kí ló fà? Wọ́n jọ wà ń bẹ̀ ẹ ní sùúrù. Wọ́n ní Mr. Lawal ló ń fọlọ́pàá wa, kò ń ṣe Lizzy. Ṣé Lizzy, ṣé Lawal lè do anything without Lizzy ni? Ta ni Lawal mọ̀? Kọ́ má máa fi fọ́ọ̀kì kì í ṣe dìdìrìn. Nírú bí n báyìí sí báyìí sí nǹkan, òun náà tún parọ́. Eléyìí náà tún parọ́. Because a kì í ṣe dìdìrìn. Lawal doesn't know anybody. Lizzy is the one in charge. Ẹ kíní kan kíní kan, Lizzy ló máa connect ẹ̀ mọ́ àwọn èèyàn. Nobody else. Who does Lawal know? Kí là ń sọ?
The banter and the lady was saying, that is, Lizzy was saying Mr.
Kí lẹ̀ ń sọ?
Lawal ò nídìí láti fọlọ́pàá wà.
Irọ́ pọ̀. Ibo náà ló wà ń di ẹ̀ náà.
And nígbà tí Mr. Lawal bẹ̀rẹ̀ pé òun sọ òun ẹ̀ láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta. The woman was on phone arguing that òun sọ pé you don't need to. Bó tẹ̀ jẹ́ pé ní etí tèmi, Mr. Lawal ṣe insist pé àwọn ń fẹ́ fọlọ́mọ ní no. Kò sí point, kí ni ẹ fẹ́ fi ọlọ́pàá wá fún?
Kí ló ṣe tó ń fẹ́ fọlọ́pàá ọmọ wa káàkiri?
Kí ni purpose tẹ́ ẹ fẹ́ fi ọlọ́pàá wá?
Ẹ má má dá wọn lọ, àwọn wèrè.
Àwọn ní nítorí pé wọ́n ń fún ní owó.
Owó wo ló fún?
Ó dẹ̀ ń purọ́ pé àwọn ò fún ní owó, pé àwọn kò fẹ́ jẹ́ kọ́lọ́pàá wà ńbẹ̀ kó dẹ̀ sọ.
Ẹ rí i pé that time as well, wọ́n tún parọ́. They wanted to lock Fola up. Wọ́n á parọ́ pé the reason why táwọn fi ń fọlọ́pàá wá o, because àwọn fẹ́ àwọn fún lówó o, àwọn dẹ̀ sọ pé kí ni o, àwọn dẹ̀ fẹ́ kó lọ bọ́lọ́pàá kó sọ pé kò fún lówó. Wọ́n fẹ́ máa dà láàmú. Ó dẹ̀ láwọn ọmọ kékeré lọ́wọ́. Ọlọ́run máa dà ẹ́ láàmú láwa.
Bó tẹ̀ jẹ́ pé ní etí tèmi, Mr. Lawal ṣe insist pé àwọn ń fẹ́ fi ọlọ́mọ ní no.
Imagine.
Kò sí point, kí ni ẹ fẹ́ fi ọlọ́pàá wá fún?
Ta ni Lawal?
Kí ni purpose tẹ́ ẹ fẹ́ fi ọlọ́pàá wá?
Àwọn wèrè rádà.
Àwọn ní nítorí pé wọ́n ń fún ní owó. Ó dẹ̀ ń purọ́ pé àwọn ò fún ní owó, pé àwọn kò fẹ́ jẹ́ kọ́lọ́pàá wà ńbẹ̀ kó dẹ̀ sọ.
Eléyìí kan máa máa rìn jìn. Ọlọ́pàá òṣì. Máa fọlọ́pàá hà.
And I said it that this is very unnecessary.
Did you hear that? Did you hear that?
That is, this is very unnecessary.
Exactly.
Láti fi kí lẹ fi ẹ fi ọlọ́pàá gbé fún pé of course Lizzy wasn't there nígbà tí wọ́n fúnra wọn lóyún.
Exactly.
Any woman can be a victim. Any woman can be in this position.
Exactly.
I'm not here to defend any situation.
Good. Because you can't.
But the situation tó wà ńlẹ̀ ní pé
Is that. Mo fẹ́ gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Níwájú Mr. and Mrs. Lawal náà, àti Mrs. Lawal, which is Lizzy Anjorin, tóun náà ń sọ pé no, kí lẹ fẹ́ fọlọ́pàá mú fún, pé orúkọ tèmi ni wọ́n ń dá kiri pé mi mo ń fi ọlọ́pàá threaten arábìnrin, whereas Pé òun
Wọ́n jọ wà ń bẹ̀ ni, wọ́n jọ wà ń bẹ̀ ni. Sọ̀rọ̀ sókè.
Arábìnrin whereas pé òun ò òun kọ́.
Lórí irọ́.
So there was argument on that pé ah, èmi náà dẹ̀ dá sí lórí fóònù.
Kí lẹ̀ ń fọlọ́pàá Kí lẹ̀ ń fọlọ́pàá wá fún?
Pé no, ọlọ́pàá for what? Kí ni ọlọ́pàá ní ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ó sú wa o.
Ọ̀rọ̀ ọlọ́pàá ò ní nǹkan kan ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ó sú wa, ó sú wa.
Ọ̀rọ̀ yìí ti clear jù.
Very clear.
Ó clear.
Bàjẹ́.
Amúdàrú pé a ti sọ̀rọ̀ kan náà rí lórí ibí yìí náà tó yẹ pé ọ̀rọ̀ yẹn jọra bákanbàkan. Mo dẹ̀ try láti béèrè àwọn nǹkan kan tó èmi ò tí ìwọ̀nba tí mo lè sọ ni mò ń sọ yìí. Because ọ̀rọ̀ tí mo béèrè.
Eléyìí màmá slow sọ̀rọ̀ ni, òun náà kúkú ti gbówó sá lọ.
Màá sọ pé Mr. Lawal ni wọn ò ṣe dáadáa tó.
Thank you. Ah, ó ṣe ọmọ ẹ̀. Mo ń bọ̀, jẹ́ kí n sáré fẹlẹ́ hàn wọ́n jàre. Mo ní kó máa múnú bá àwọn ọ̀tá ẹ̀. Lizzy Anjorin wá wò yálé ẹ̀, olórí burúkú. Ìwọ níyàwó. Sórí pé ó ń gbádùn ayé ẹ̀. Sórí pé ó ń gbádùn ayé ẹ̀ lọ́wọ́lọ́wọ́, current situation. Gbádùn ayé ẹ̀. Ṣé ibi tẹ́ ẹ ti fílẹ̀ sí, ṣé bẹ́ẹ̀ ló wà? Ẹ̀yin wèrè olórí burúkú gbogbo aláìníròònú ọmọ àlè ènìyàn. Ṣé ibi tẹ́ ẹ fi Fọlá sílẹ̀ sí, ṣé bẹ́ẹ̀ ló wà ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ló wà ẹ̀? Can you see the compound? Can you see? That is Docamycin handwork. Eh? Ṣé bẹ́ẹ̀ ló wà ẹ̀? Ẹ̀yin wèrè. Ẹ̀yin wèrè. Tẹ́ ẹ fẹ́ jẹ́ oní, tẹ́ ẹ fẹ́ jẹ́ kó, tẹ́ ẹ fẹ́ jẹ́, ṣé bẹ́ẹ̀ ló wà yìí? Ṣé irú inú ilé yẹn, ṣé bẹ́ẹ̀ ló wà ẹ̀? Mo ń bọ̀, mo máa watch it again. Mo ń bọ̀, make sure pé kò sí fóònù bẹ́ẹ̀. Wo, sórí bínú ilé yẹn, ṣé bẹ́ẹ̀ yẹn ṣe clean? Sórí tó ń wá káàkiri, tó ń lélé ayé ẹ̀ka, ṣé bẹ́ẹ̀ ló wà yìí? Can't you see? Can't you see pé ó ti yàtọ̀? Sórí inú compound. Sórí àwọn boys tán fine. Àwọn handsome baby. Gbádùn ayé ẹ lọ́ntì ẹ jàre, Judy yẹn jọ. Máa jayé orí ẹ jàre. Ẹni tí ò ní dáa fún ni ò ní dáa fún, kò ní dáa fún ẹni tí ò ní dáa fún. Ṣé bẹ́ẹ̀ ló wà yẹn? Ó ò fẹ́ jẹ́ kó nílé lórí. Lizzy Anjorin, wò ó. Ma because of yẹ, máa ná gbogbo owó mi tán pa síbẹ̀, máa ná tán. Àbórí ẹ burú ni, àbó ti calm down, àbórí ẹ bàjẹ́. Ṣé o rí pé inú compound yẹn ó wà pàgàn? Ó rí ni?
Èmi ò tí ì.
Ní sùúrù, ó rí pé compound yẹn ó make sense? Ó rí pé ó wà pàgàn ni? Ó rí ni? Ṣé ó rí ni? Ṣé inú ibi tó ń gbé tẹ́lẹ̀, ṣé bó ṣe rí nìyẹn? Gbogbo àwọn nǹkan tó ń bí ẹ nínú nìyẹn. O ò fẹ́ jẹ́ kó post video sórí Instagram. Kí ló kún ẹ̀? Lizzy Anjorin, why you chasing after Fola Tinubu? Why are you after her Instagram? Ẹ lọ wo bó ṣe ń post sórí Instagram, ẹ wo bó ṣe ń ṣe. Ó máa gbádùn ayé ẹ̀. Very soon ó máa go on holiday. Kò sí ní tó máa ṣe sí i. Tó bá fẹ́ kó lọ máa kó mẹ́. Ó máa go on holiday. Yeah, ó kàn lè go on a break, kó kàn travel lọ, wọn àtàwọn ọmọ kan lọ gbádùn ayé ara wọn. Kò yẹ bẹ́ẹ̀. Ó lè wá London, ó lè lọ America, kò sí ní tó kàn ẹ́ bẹ́ẹ̀. Kí ló dé tó fẹ́ kúkú òjijì, Lizzy, tó fẹ́ kúkú òjijì? Ìkà ọ̀bàyéjẹ́ olòṣì.
Tí mo lè sọ ni mò ń sọ yìí.
Lórí ibú.
Because ọ̀rọ̀ tí mo béèrè, màá sọ pé Mr. Lawal ni wọn ò ṣe dáadáa tó.
Ṣùgbọ́n speaker ẹ ló sọ bẹ́ẹ̀.
Wọn ò ṣe dáadáa tó.
Àtọ̀.
Ṣàmọ̀ pé tí ọba ó ní bí oníkálukú ṣe ń wo ọ̀rọ̀, ó ní bí
Ó dẹ̀ sọ̀rọ̀ fast, ìwọ ọmọkùnrin, ò dẹ̀ jọ sọ̀rọ̀ fast.
And ibi tí wọ́n ṣe dáadáa, ibi tí wọ́n dé yìí. Àwọn kan ní Lizzy should thank, ó yẹ kó thank
Fọlá.
ẹlẹ́dàá for what has happened.
Ṣé etí ẹ̀ ò di wèrè? Ṣé etí ẹ̀ ò di? Ṣé o gbọ́ nǹkan tí Pause and Ponder sọ nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́ voice note last year? Did you hear the show from your speaker that you should be thanking your God that all those voice notes came out? Because the voice note ó jẹ́ kí wọ́n gan kó rí bí nǹkan ṣe ń lọ nínú ayé. Ìwọ wá ń sọ fún àwa ń sìn ní 2022 pé wọ́n mọ̀ nípa àwọn voice note yẹn. Àbó ti ya wèrè inú ayé ni.
Àwọn kan ní Lizzy shouldn't have come out.
Thank you. Yeah.
Pé àwọn nǹkan kan náà ni ó máa ń tìyàn jáde. Àwọn information kan wà tó wà hidden.
Ní àwọn information wo nìyẹn? Torí ilé akọ́ máa sọ̀rọ̀ bí arìndín tiẹ̀ náà ni.
Ó ṣeé ṣe tí Lizzy gan fúnra ẹ̀ ò bá jáde,
káwọn voice note má bọ̀ ọ́ta.
Àwọn hidden information kan wà
Ṣé ń gbọ́?
táwa lè má mọ̀.
Ṣé ń gbọ́?
Àbí tí àwọn
Ṣé ń gbọ́? Ó ní wípé ó ṣeé ṣe tó bá pé Lizzy gan wàá pariwo DNA test. Bí irú àwọn voice notes tí Lizzy tó gbọ́ later, ó lè possible kó lórí burúkú ẹ̀ má tiẹ̀ fi ti gbọ́, kó mọ irú nǹkan tó ń plan fún ilé ayé òun gan. Even though pẹ́ni tó ń sọ̀rọ̀ ẹ̀ náà, adigunjalè olè lòun náà, ó ti gbé gbogbo owó àwọn èèyàn sá lọ.
Involve lè má mọ̀. Yorùbá sọ̀rọ̀ kan pé ọ̀rọ̀ ló máa ń pé ló máa ń kó mo pé mo rò wá. Pé tí kò bá sí ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ kan ló ń lead sí ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ kan will open door for àwọn ọ̀rọ̀ míì. Of course, everybody can blame pé ah, Lizzy ni o, ah, wáyé tó fi jáde, ẹ mọ̀ bóyá jíjáde ẹ̀ ó lè jẹ́ blessing fún òun.
Ṣé gbọ́? Etí wa ò dínà. Sọ̀rọ̀ sókè má nìyí, sọ̀rọ̀ sókè, tètè sọ̀rọ̀.
Because ó ṣeé ṣe tí Lizzy ò bá jáde,
ká má gbọ́ voice note.
Kí Fọlá má ṣe kí ni, kí Fọlá má wò ó pé ìjà yìí gbọ́dọ̀ finish ni, a gbọ́dọ̀ já tó finish ni. Then nínú àwọn observation wa ni pé some people were saying bóyá Fọlá àti Mr. Lawal ó ní nǹkan kan tí wọ́n ń plan, pé they are trying to plan some things. If I want to say, I will say initially no.
No, shut up. I will now say, according to Elizabeth Anjorin, because she told us. Ṣé rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ṣe show, ah, ẹ Fọlá àti Lawal, they want to plan something, they want to go and do something for Lizzy. Lizzy told us that she knew, hello, about what? About those voice notes, which means that the people that were actually planning, tí wọ́n plan evil, òun gangan ni Lizzy Anjorin and who? And Abdulateef Lawal. So Fola never had any evil plan for her. Ṣé tí get his cause yẹn? Because n tí Lizzy ń jẹ́ ká mọ̀ ń sìn báyìí báyìí báyìí, òun ní pò òun lòun ní kán máa pè lórí irọ́. Irọ́ ló ń pa ó, irọ́ ló ń pa ó. Ó kàn ń sọ yẹn láti ṣe kíni? Just to cover up herself and the orí burúkú tó ń ṣe, just to justify all the voice notes, which means àwọn ganan plan fún.
Then nínú Àwọn observation wa ni pé some people were saying bóyá Fọlá àti Mr. Lawal ó ní nǹkan kan tí wọ́n ń plan, pé they are trying to plan some things. If I want to say, I will say initially no. The plan was kò rí bẹ́ẹ̀ initially. Along the line, with the help of the friend in question,
Lawal's friend. Lawal's friend.
Because friend yẹn ni ó jẹ́ bíi middleman tóun náà ń ṣe àwọn iṣẹ́ kan.
Lórí irọ́. Iṣẹ́ wo ló ṣe?
Ó lè padà rí bẹ́ẹ̀ along the line.
Lórí irọ́. The friend tí Lizzy Anjorin jẹ́ kó yé wa pé àwọn tí ẹ fẹ́ jẹ́ kó wọnú politics, àwọn ti gba paper fún gbogbo wọn ló máa ń nìkan láti cover up fún friend wèrè wo, just because the friend defend Fọlá Tinubu. Ẹ ṣàfẹ́ kí Fọlá Tinubu, ẹ fẹ́ kó léèyàn lọ́dọ̀, just because the friend came out and destroyed all your plans against Fọlá Tinubu. A ti fẹ́ tán, ó ti fẹ́ tán, ẹ má worry, ohun yẹn lágbára.
Another question ni pé why tí Fọlá ò lè gbà mọ́ra mọ́?
Tí Nígbà tí kíni ṣe kíni?
There are many factors tó lè fà á. Factor pọ̀ tó lè fà á. But still,
Ìgbà tí ara àwọn tó gbé síta, like I said nígbà yẹn nìyẹn o, tó wọ́n á parọ́. Kí ló mú tí ò lè gbà mọ́ra? Ṣé tí tiẹ̀ dì ní àlẹ́ wọ́n lébi ń pa àwọn ọmọ, ebi ń pa àwọn ọmọ, ebi ó ń pa àwọn ọmọ ló ṣe jáde.
In this type of situation, gbogbo àwọn obìnrin tó wà involved,
Nínú
àwọn ni èmi máa pè ní victim.
Thank you. Did you hear that? Her speaker, Lizzy Anjorin speaker, confirmed that all the women that are involved in this case, they are all victims. That include Fola Tinubu. Nígbà tó ń bẹ̀rẹ̀ sí ní gbọ́ voice note tó ń jáde, tí voice note tó ń jáde, all the women that are involved, they are all victims.
Nínú situation báyìí, ọkùnrin ni á gba blame tó wà nílẹ̀ yìí.
Lẹ́yìn ìgbà tó ti ṣe interview fún Fọlá Tinubu, tó ti ṣe interview fún Lizzy Anjorin àti Lawal lórí fóònù tán, òun náà wá conclude pé ọkùnrin tó wà nínú case òun ló máa gba blame because all the women are victims. That includes Fọlá Tinubu.
Pé whatever tí anybody bá ń sọ, the man involved should take the blame.
Exactly, that's it. Lawal ló lórí ibú.
Then àwọn èèyàn á máa sọ pé bóyá wọ́n gbọ́kọ, wọn ò gbọ́kọ. Èmi ò ní fẹ́ ká wò from that side.
Tí wọ́n wá gbọ́kọ ni.
Because the man involved is not a minor. Because it become a man, the man involved was coming from somewhere. He was coming from somewhere. To somewhere. To Fola to somewhere.
Exactly.
So tí a bá fẹ́ wò ó from that angle, pé bí wọ́n gbọ́kọ́, wọn ò gbọ́kọ́ o.
Tètè sọ̀rọ̀ náà, kí ló dé náà? Ah.
À á fẹ́ wò ó from where, ibo ni Mr. Lawal ti ń bọ̀.
Ọ̀dọ̀ Fọlá ni wọ́n gbọ́kọ náà ni.
Kí Mr. Lawal tó dé ọ̀dọ̀ Fọlá, kó tó dé ọ̀dọ̀ Lizzy Anjorin. Then again, tá a bá tún wá wò ó from an aspect,
Oh my God, ibi tí mo fẹ́ gbọ́kọ́ nìyẹn, sún síwájú.
Kí Mr. Lawal tó dé ọ̀dọ̀ Fọlá, kó tó dé ọ̀dọ̀ Lizzy Anjorin. Then again, tá a bá tún wá wò ó from an
Mo fẹ́ fi comment kan hàn yín lórí show yẹn lọ́jọ́ yẹn nígbà tán bẹ̀rẹ̀ sí ní gbọ́ voice note. Ẹ wò, ẹ ka comment yìí, ẹ kà: "I wish Lizzy Anjorin can stay away from Lawal and more and move on because Lizzy," sorry, mo máa wọnú comment yẹn. Òun lélẹ̀: "I wish Lizzy Anjorin can stay away from Lawal and move on because Lizzy is going to still regret this relationship at the end." Somebody said, "God bless you." Kí la wá ń sọ? Ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́ voice note messages, kí la wá ń sọ? Kí la wá ń sọ? Kí là ń sọ? Ṣé wèrè náà fi wá pè ní? If this voice note, if they were recorded and Lizzy Anjorin knew about the voice notes, ṣé kò ní ti break it down bí? Ẹ tí gbọ́ show, ó ní another show that I'm going to bring. Mo fẹ́ gbé Tayọ̀mídé yẹn wá ká continue voice note yẹn, ká gbọ́ tán. Màá wá gbé show ibi tí Lizzy Anjorin ti pè wọlé sórí show ní ọjọ́ tó kọ́kọ́ gbọ́ voice note bíi márùn-ún, gbàs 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 gbàs. Ó pè wọlé, ó ní òun ò mọ̀ pélé ti bàjẹ́ báyìí. Ẹ rí i pé Màmá Esabod náà wá sọ pé she knew nothing about it. As a matter of fact, ó fẹ́ẹ́ lè kú lọ́jọ́ tó bẹ̀rẹ̀ sí ní gbà àwọn voice note yẹn. Kí là ń sọ? Kí náà wí? I don't want my show to be too too long. Mi fẹ́ kó máa long wèrè jù. Ìwọ ní sùúrù tiẹ̀. Ṣé ẹ ti gbọ́ nípa ilé? Ṣé ẹ ti gbọ́ nípa ilé? Mi mọ̀ bóyá ẹ ti gbọ́.
Èmi lèmi lẹ́tọ̀ọ́ àti gbé Sọjí lọ sí court. Mo fún ẹ ní 24 hours. O gbọ́dọ̀ lọ withdraw court case pẹ̀lú Sọjí.
Èmi ló ń bá wí yẹn. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Mo pa láṣẹ fún ẹni, omi ò dá lábàá.
Yes ma. Wèrè.
Tó bá jẹ́ pé 24 hours ti pọ̀ jù, mo fún ẹ ní, ó ti kéré jù, mo fún ẹ ní 48 hours. Go and withdraw your court case with Sọjí.
Wèrè rè o, wèrè rè, wèrè wèrè rè, wèrè rè.
Èmi
Wèrè wèrè rè.
Bóyá Sọjí mọ̀ àbí kò mọ̀. Tó bá jẹ́ pé kò mọ̀, ó jẹ́ kí òun, ìdílé ẹ̀, bàbá ẹ̀, àwọn Gbogbo wọn, ó jẹ́ kí wọ́n gba èpè.
ìyá ẹ̀, àwọn ọmọ ẹ̀. Ah, ó ga o. So gbogbo àwọn family Sọjí ló ti fún lépè behind, àbí bẹ́ẹ̀ kọ́? Kò burú. Inú advert lélẹ̀ wá inú.
Nítorí pé ẹ fẹ́ dáwó fún Fọlá.
This is just a joke. This one is a joke. Mo kàn rí bí advert ni, so mo fi ń ṣe advert lórí show mi. Kò yẹ bẹ́ẹ̀. Lizzy Anjorin ti ń fight fún brother ẹ̀ o. Ó ní pé mi ò gbúdọ̀ gbé e lọ sí kóòtù o. Ó ga o.
Ọ̀nà àbáyọ lélẹ́yìí o fún gbogbo àìsàn tó ń bá níjà lágọ̀ọ́ ara. Ọlọ́wọ́n ọba mi ti gbé màláìka kan kalẹ̀ tó lè bá ní sàmójútó gbogbo onírúurú àrùn tó mọ ti fún tẹ̀gbẹ́ wí àtẹ̀gò níbi tó ti ń fi ewé àtẹ̀gò gbé oríṣiríṣi egbò igi jáde. Ní ọ̀nà ti gbàlódé tó ti ń ṣe bẹbẹ lágọ̀ọ́ ara bíi tàtijọ́. Godwem ìyá Ìjẹ̀bú nìyẹn. Ìwọ ọmọkùnrin tó ti ní lọ́mọ 40 ọdún ṣùgbọ́n tó níṣòro àtìtọ̀. Kọ́mọkùnrin mìíràn tó tọ̀ yóò máa rí àwọn àpẹẹrẹ bíi kítọ̀ máa jó ní fàì àti onírúurú àwọn àpẹẹrẹ mìíràn. Tarakánmọ́ lónìí kó tètè kàn sí Godwem ìyá Ìjẹ̀bú. Àìsàn yìí lè mú kí obìnrin máa tọ̀ léra wọn láì níye. Àìsàn diabetes.
Lè fà á tá à ń pè ní ìtọ̀ ṣúgà tàbí àtọ̀gbẹ. Tara kámákó kàn sí Godwem Ìyá Ìjẹ̀bú. Arthritis ní tirẹ̀, orúkún wíwo, ẹsẹ̀ wíwo, ẹsẹ̀ títa, kéèyàn má lè rí ibùsọ̀ kan sí ibùsọ̀ méjì. Kó ti máa ń pariwo ẹsẹ̀. Godwem Ìyá Ìjẹ̀bú lọ́nà àbáyọ sí ṣòro rẹ̀. Ọmọkùnrin tí ò lè tẹ̀yàwó rẹ̀ kánlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Jagbajagbajagbà. Àfàìmọ̀ ní káyà rẹ̀ má da yàláyà. Jẹ̀díjẹ̀dí ní bá wọ́wọ́ yá àjà. Ìbáàsì jẹ́ weak erection, premature ejaculation. Kọ́mọkùnrin má lè tẹ̀yàwó rẹ̀ kánlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Tó o bá ti lò ṣẹ́jú kan lórí ìyàwó rẹ̀, ló ti sáré datọwọ́ rẹ̀ lẹ̀. Ó burú jáì. Ẹ wo mélòó la fẹ́ kànú eyín adípèlé wọ̀nyí àti àwọn egbòogi mìíràn lẹ́lẹ̀ rírà lọ́dọ̀ Godwem Ìyá Ìjẹ̀bú. Kání àfíjì ròyìn òótọ́ àmójúbà. Ẹni bá débẹ̀ ló lè ròyìn. Gbogbo ibi kíbi tẹ́ ẹ bá wà ní wọ́n ti bá yín gbé gbogbo ohun tẹ́ ẹ bá rà lọ́dọ̀ wọn ránṣẹ́ sí yín o. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pe Godwem Ìyá Ìjẹ̀bú sórí nọ́mbà yìí: 09060708029 tàbí 08033034777. Godwem Ìyá Ìjẹ̀bú, alámòjútó ìlera lágọ̀ọ́ ara.
Godwem Ìyá Ìjẹ̀bú, àwọn náà lè ṣe. Ẹ pè wọ́n fún gbogbo ewé àti egbò yín. A máa ṣe calling show tó bá tún dalẹ̀ yìí o. Ah, calling show ìtàlẹ̀ máa gba ski. Àwọn èèyàn pè mí tílẹ̀ fi mọ́ ni. They try calling in again last night, even all day today. People were still calling me. "Hello Dorcas, are you still on the show? I want to contribute." Mo ní we had the show yesterday. Orí YouTube ni mo dẹ̀ ti gbé show yẹn sórí YouTube. Ó ti wà lórí YouTube already. Mo yọ show àná yẹn, mo yọ kúrò lórí Facebook, ó ti wà lórí YouTube. Wọ́n fẹ́ pé ìyá mi pa. So we will open the phone line again tonight once I get home. Má ti lie down sórí bed, a kàn sáré ṣe bí 1 hour, 1 hour show bẹ́ẹ̀ yẹn ṣá.
About solutions to your skin, hair, and total beauty issues. We have answers and we are different. At ABD, our difference makes you beautiful. ABD organic and vegan friendly collections have deep hydrating moisturizer for all skin and hair types. No additives, no preservatives. The body butter quickly absorbs and keeps you moisturized all day. Great for dryness, stretch marks, eczema, acne, dark spots, pimples, and rashes. The raw organic shea butter hair cream has 14 essential oils to make hair thicker, longer, and healthier. ABD products are 100% grade A unrefined raw shea butter for a smoother, healthier, glowing skin. The beauty products also include luxury matte lipstick, lip treatments, and fashion accessories. For more information, please visit our website, abdcollections.com. Invest in your skin. It represents you for a long time.
Ẹ bá wa ra shea butter. We still have shea butter available in stock. You can also purchase it from United States of America. And don't forget CQ Beauty Even. Ah, TMO. I don't know which one of this CQ stuff has something. I don't want copyright on that.
Beautiful skin requires commitment and not a miracle. Do you wish to have a younger, smoother, and a brighter skin? If yes, all you need is to contact CQ Beauty Haven by Abimbola Shunde, a natural and other skin care using optimal pure natural grade ingredients for you to achieve a youthful glow. Understanding the physiology behind different skin types and conditions is the major reason why Abimbola Shunde gave birth to CQ Beauty Haven. Order now for your natural skincare products such as Egyptian black soap, the Slimming Herbal Detox, Knuckle Care Set, Pink Lips Cream, Crystal Sets, Whitening and Peeling Cream, Breast Enlargement Oil, Dark
I swear there's a copyright inside that song. So contact www.cqbeautyhaven.com. That is their contact details for those of you that has been asking for it. The website is there as well for your 100% organic skincare product. I promise to show you picture of Jagume. Gbogbo ẹ̀yin tẹ́ ní the photo Jagume. Ẹ wá mú bí ó rè. This is Jagume. Ògbóǹtarì olè. Bàbá tó bí Rótìmí. Òun lélẹ̀. Ẹ rí pé carbon copy ni wọ́n. Ṣé rí wọn? Jagume rèé. Òun ló bí Rótìmí. Ṣé rí pé carbon copy ni wọ́n? This is Rotimi's father. The story is coming. That's Rotimi's father. That's Rotimi's father. Lizzy Anjorin is not the mother of Rotimi. You can see it. That is Rotimi's father. Jagume. Ògbóǹtarì olè. Kí ló wà ní the story yẹn? Ẹ gbọ́ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Ìyẹn náà tún máa ṣe kí ni?
Ó tún máa shock yín. Ó máa shock yín bákan bákan. Ẹ tí gbọ́rú ẹ̀ rí, ẹ gbọ́. Ó dirty jagunmẹ̀. Story is coming lórí ìkànnì. So join me again. I'm off tomorrow. Join me on Thursday as we continue story ayé Elizabeth Anjorin. Mi fẹ́ jẹ́ kí show yẹn kó máa wà too too long. When it's too long, it becomes a little bit boring. 2 hours is okay. Thank you for watching. God bless you. Ṣé gbàgbé pàṣọ làwọn ń tà? www.ladypolodi.co.uk. My headscarf is available in stock. Yeah. I walk into our store, number 833 Woolwich Road in London, SE7 8LG. Mi tí ẹ béèrè fún stars, ó ti mo tiẹ̀ ti gbàgbé. Ẹ fún wa ní stars náà, kí ló ń ṣẹlẹ̀? Ẹ fún wa ní stars. Ẹ stars yẹn ò tí ì wọ 5,000 gan. Kí ló dé? Dọ́dọ̀. Ẹ gbé show tracker wá. That's somebody else's job. Let them deal with that. Àwọn iṣẹ́ Lizzy tó wà ń bí tó pọ̀ ńlẹ̀ fẹ́mi in the next one year mo ṣì ń ṣiṣẹ́ lọ. So let somebody else deal with that. Someone else is dealing with that, is fine. Yeah. Ẹ fún one stars now, àbí a ní ẹ jẹ́ kó pé 10 5,000 àbí kí nǹkan nìkan. Àwa tí ń lọ nìyẹn o. Lizzy Anjorin ṣe orí pàwọ̀ kì í ṣe show kàkú sórí Facebook. Kí n fún ẹ ń show tó bá real evidence wá. Kò ń ṣe àwọn yamayama show tó ń ṣe lórí Facebook tí ò mú yes. Àwọn shows ti ẹ̀yẹn wọn ò wá òkè rárá. So all you Americans, you'll be able to call in later on. Americans, get ready. Ẹ̀yin tí Benin Republic, get ready. Nigerians, get ready. British English, get ready. Gbogbo ẹ̀ òun la máa ṣe kíni la máa pè wọlé tá máa gbádùn ara wa today. I love and appreciate each and every single one of you. Thank you all very much for watching. God bless you. Ooh, somebody just gave me 500 stars. Oh my God, I love it. Let me pin your stars down. Thank you for the stars. What if stars ṣe mí léṣe, gbà mí o. Thank you, ma Mommy Popola. Mommy Popola Folake Idowu. Thank you, ma. God bless you. I love you all. I'll see you later. Marry in about maybe 2 hours. About 2 hours. The Americans will be awake by then. Thank you very much. Yeye Jerry Roberts. Oh, wow. Thank you. 200 stars. God bless you. I appreciate it. So I'll see you in about 2 or 3 hours. See you soon. Bye bye. No, not 3 hours though. We will start our calling show around 9:30. So get ready for calling show around 9:30. We will start 9:30 on the dot. Thank you. Bye bye.